Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ṣe rí ibi tí à ń lọ lórí ètò ní ìrọ̀lẹ́ yìí?
Gbogbo ẹ̀ mo lè lo yes tó àti ń di ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ìní lo yes.
Ẹ wá dákun, mo fi Jésù àtànàbí mo fi bẹ̀ yín, yes lọ́yẹ̀kẹ́ ẹ lójú.
Irú tèmi yóò tẹ̀lé.
Ẹ mọ̀ jẹ́ lò ń ẹbí mi bó lára mi.
Iyán 20 ọdún àwọn agbóná fẹlifẹli nígbà jẹ lọ́sàn-án yìí.
Ẹ tó bá ní microwave.
Èwo ni mo jẹ nǹkan ṣe ju yín?
Mo ti gbọ́, mo rán wọn létí ni torí mo mọ iye ọ̀fẹ́ nìkan jàbọ́ rẹ̀.
Eyín 20 ọdún a máa jóyin lọ́wọ́. Ẹ tó bá ní microwave lé ni.
Ẹ wo, ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fẹ́yìn méjèèjì.
Yes.
Ṣe rí ibi tí a fẹ́ lọ lórí ètò ní àsìkò yìí?
Yes.
Ah, ẹ lọ.
Kí ló dé ti gbà ní?
Ah, tipa ni o, bàbá bá lè bá ara yẹn olóòkan bọ̀.
Mi ò àwọn
ẹ lọ mọ́. Ah, ìjọ òbúmọ̀ Ah, Mọ́ládé ni o.
Kí ni jẹ́ mọ̀? Kí ni jáde?
Adé nípò.
Kí ni jẹ́ nípò?
Ìṣẹ̀rẹ́.
Kí ni jẹ́ sẹ̀rẹ̀?
Ìṣẹ̀rẹ́ ọmọ yọ.
Kí ni ọbọ̀ yọ?
Ọmọ yọ àkókò.
Kí làkókò?
Àkókò òrìṣà.
Kí ló ń jórí sà?
Òrìṣà àlàyé.
Kí ni jẹ́ àlàyé?
Àlàyé Àlàyé Ọlọ́run.
Àlàyé alọ́run. Ọlọ́run.
Kí ló jẹ́ lọ́run?
Ọlọ́run èkòló.
Kí ló jẹ́ kòló?
Èkòló àjúbà.
Àjúbà.
Kí ló jẹ́ àjúbà?
Àjúbà rẹ̀rẹ̀.
Kí ni jẹ́ rẹ̀rẹ̀?
Rẹ̀rẹ̀ mògùn.
Kí ni jẹ́ mògùn?
Mògùn onírè. Ẹdúná, ṣé pé kí ni yẹn pọ̀ tó báyìí? Èmi ṣe bí gbọ́dọ̀ mẹ́ta pọ̀ ìwé. Láti à mo sì à sì wà dáhùn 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 dáhùn, kò sì wà tán mọ́.
Láàdáhùn tán mọ́.
Ah, ah, síbẹ̀ àti ìparí ẹ o.
Ẹ̀yin.
Onírè àgbọn kíní jẹ́ àfọn àfọn yẹ kíní jẹ́ yẹ wọ́n tún ní yìí ó.
Ìyá àṣà kíni jẹ́ àṣà òwú aṣọ kíni jẹ́ òkè.
Ẹ sì tún wà lẹ́nu ẹ̀.
Kíni jẹ́ ilẹ̀ ilẹ̀ òwú. Kíni jẹ́ òwú òwú aṣọ kíni jẹ́ aṣọ aṣọ mòró aṣọ mòró face cap alájú wọ.
Ẹ wò. Aṣọ Àtọkọ mo tiẹ̀ ti bọ́lẹ̀ nígbà fẹ́ mọ ní ńlá ẹnu fìlà àfi bí ẹnu àgè báyìí ló yẹ ní wàá jẹ́ kí n fi kíní kan yọ gbọ́ ilé mi ṣé ń sọ̀rọ̀ ńbẹ̀.
Yes.
Ọ̀rọ̀ tí a fẹ́ sọ bá a ṣe parí ètò lánàá.
Yes.
Ọ̀rọ̀ Mohbad ló tó bá bómi jáde o.
Yes.
Wọ́n dá nǹkan kan pa ẹtì ẹ̀gbẹ́ yẹ̀sí lẹ̀ ìwà yẹ̀sí yẹ̀sí.
Wọ́n gbé yẹ̀sí sọ́wọ́ ni.
Ebe ẹ̀ lè rán mi létí nìsín.
Ìwà yẹ̀sí yẹ̀sí. Ǹjẹ́ ẹ̀ mọ̀ pọ̀rọ̀ yẹn bá a ṣe parí ètò lánàá?
Ok.
Ọ̀rọ̀ padà bá bómi jáde. Ọ̀tọ̀ níbi tí a parí ọ̀rọ̀ sí lánàá, ọ̀tọ̀ níbi tó tó padà já sí. Wọ́n wá padà mú àwọn ọ̀rọ̀ kan jáde tó jẹ́ pé a gbọ́dọ̀ fọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ fáwọn èèyàn.
Gbogbo bí ó bá já sí kò ní tẹ́ mi lọ́rùn ní orúkọ Jésù.
Kò ní tẹ́ lọ́rùn.
Ní orúkọ Jésù.
Ẹ̀yin ẹ̀gán tó lè mọ̀ tẹ́ lọ́rùn.
Ẹ tó wájú fẹ́
Wọ́n ní tọ́lá yìí bọ̀bọ̀ sọ̀rọ̀ kan lánàá, wọ́n ní sí olówó, wọ́n ní sí èkè ṣe nǹkan tí sísè tí ó padà lówó nú.
Èmi ló lè dáhùn àbí tí n bá sẹ́rí mo ń tẹ̀ èmi ìfẹ́ tẹ̀lé yín tẹ́lẹ̀ bọ̀ tí mo ti tẹ̀lé yín.
Ẹ jẹ́ kí a kí ara lé tàbí ẹ jẹ́ àkọ́kọ́ polówó ọjà. Ẹ̀yin tí a sọ fún nípa ọ̀rọ̀ Amẹ́ríkà tá a sọ, ọ̀fà yẹn ó ti ń tán lọ.
Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà tó dẹ́rẹ̀ yìí, báwo ló ṣe jẹ gbádùn tó ẹ̀yin èèyàn mi? Mi ò mọ̀ pé rí gbọ́ Ẹ mọ́kọ́ máa làjì, ẹ jẹ́ kọ́ mẹ́pà Amẹ́ríkà tó fẹ́ lọ yẹn.
nígbà tá a dá mẹ́. Ok, so but on close lọ ṣá.
Ó ti ń close ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin tí ẹ bá lé èèyàn tó fẹ́ lọ sí Amẹ́ríkà àbí bóyá ẹ̀yin gangan or anything, link to sure ó wà ní Ghana. A dẹ̀ kí gbogbo àwọn tó ti wọlé síbẹ̀ sínú package yẹn pé wọ́n káàbọ̀ sí Amẹ́ríkà in advance.
Wọ́n dẹ̀ kú oríire.
Wọ́n dẹ̀ kú oríire.
Oríire ẹ̀bẹ̀ náà ni pé wọ́n bọ̀ sọ́wọ́ ẹni tí ó lù wọ́n jìbìtì.
Torí program yẹn ó ṣú ọ̀pin.
Bẹ́ẹ̀ni.
A sọ fún yín pé ṣé ẹ rántí pé Ghana qualify for World Cup? Wọ́n làwọn rántí. Ẹ dẹ̀ mọ̀ pé Ghana làwọn náà wà, wọ́n làwọn rántí. So tẹ́ bá rẹ́nikẹ́ni tó fẹ́ lọ sí Amẹ́ríkà, link yẹn máa tó close. Àmọ́ orí ọ̀fẹ́ tó wà bẹ́ẹ̀ ni wípé ẹnikẹ́ni tó jẹ́ pé ó fẹ́ lọ sí Amẹ́ríkà pẹ̀lú Canada lọ́nà tó jẹ́ ìrọ̀rùn, tó jẹ́ pé kò ẹ jẹ́ ń bẹ́ fún yín díẹ̀, kò nídìí document, ṣùgbọ́n ó wọ́n. Ẹ kí mo máa ń tẹnu mọ́ kínní yẹn fún yín, kò ní dàbí pé bóyá ẹ gbọ́ yẹn tẹ́lẹ̀. Ó wọ́n o, ó wọ́n o, n tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Listeners yìí mo jẹ́ alájọ òsì ní.
Ah, irọ́ irọ́, àní àwa gangan tá a jókòó àtèmi àtàwọn sàbẹ́.
Ẹ morúkọ mi.
Káwa gan fẹ́ lọ.
Kọ́làsì ni mo máa ń pè wọlé òsì ń bẹ́ o.
Alẹ́ mi tẹ̀ ń kọ́ọ̀lù gangan, èmi gan tẹ̀ ń kọ́.
Tí n bá fẹ́ Procedure ni.
Tí n bá fẹ́ lọ. Irú iye owó tẹ̀yìn náà máa san, èmi náà máa san.
Bẹ́ẹ̀ni.
So link yẹn sure, ṣùgbọ́n ó wọ́n fẹ́ tó bá ní interest. Àwọn phone number wa, Amẹ́ríkà link tó sure pẹ̀lú ìrọ̀rùn pẹ̀lú Canada náà ni àwọn phone number wa ló lọ lórí screen yẹn, ẹ lè pè wá lórí ẹ̀ later. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tá a sọ fún yín pé àtijọ́ ń dòwò pọ̀ láti nǹkan bí ọdún 5.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń ra product wọn ni wọ́n ṣàlàyé fún wa pé iléeṣẹ́ wọn wọ́n bẹ̀bẹ̀ àbí àṣà àwọn alákọ̀ wọ́n àwọn ewúlẹ̀ adé wú.
Mo ń rẹ kẹlọ́ kékeré parí pé ó yẹ ní kẹ́ kí àwọn ará lé o.
Ẹ̀yin náà kọ́kọ́ kì í nígbà tó yí láti wọ́n ní dákun o, abádórí ètò kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ẹ̀ sàbẹ̀ o. Iléeṣẹ́ OEA, wọ́n ní á kí gbogbo àwọn olólùfẹ́ wọn pé wọ́n kú dédé àsìkò yìí, wọ́n níbi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
pátápátá
Wọ́n ní ká kí gbogbo wọn o, pé ká dẹ̀ ṣàlàyé fún wọn pé gbogbo àwọn product wọn tí ó ń jáde, pé kẹ́ ẹ lọ máa rà. Wọ́n dẹ̀ tún ní ká sọ fún gbogbo ẹ̀yin yẹn pé anything tó bá dàbí àìsàn tàbí àrùn tẹ́yìn rí pé ó ń yọ yín lẹ́nu, ẹ má dákẹ́, ẹ pariwo àrùn yẹn jáde. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n níléeṣẹ́ OEA, ẹ dẹ̀ sọ fún wọn pé irú àìsàn báyìí ló sápamọ́ sí yín lára o, tàbí irú àrùn báyìí. Ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ ẹni tó sanra àsanjù, ẹlòmíà nínú òun ò digest, ẹlòmíà ní diabetes, gbogbo tó bá ti dàbí àìsàn, kódà ẹni tí ò rọmọ bí tó jẹ́ pé bẹ́ẹ̀ àkàkà ló ń fà á, ẹ̀yin ẹ̀ kàn gbá wọn láago, ẹ kàn sọ fún wọn pé irú àìsàn báyìí lẹ́yìn ń face, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìgbà yẹn, kí n fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní ilé iṣẹ́ káwá tẹ̀ wájú. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Iléeṣẹ́ OEA, àwọn gangan ọ̀gá ni wọ́n o. Lóòótọ́, Ọlọ́run lọ̀gá gbogbo wa, ṣùgbọ́n ní aspect àwọn product wọn, ọ̀gá ní iléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ẹni tó jálàṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà ẹ gbá wọn láago, ẹ bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tó bá ń ṣe yín. Wọ́n dẹ̀ máa sọ fún yín pé product báyìí ló dáa fún nǹkan tó ń ṣe yín. Ó parí, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ lè pe fóònù nọ́mbà wọn. Nọ́mbà chairman gangan ni mò ń fún yín yìí o: +34 603840850, +34 603840850. Lẹ́ẹ̀kan sí, +34 603840850. Bí ó ṣe jẹ́ nìyẹn láti iléeṣẹ́ OEA. Tó ká bọ́ sórí ètò ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ayọ̀, ẹ jẹ́ kí DJ bá kọ́kọ́ kí àwọn ará ilé, torí fùfú ẹ̀ kan òun DJ bá fún mi ní ibi mo jẹ́ tinú ẹran lọ́dọ̀ DJ Babjé, eégún lẹ́yìn fún mi.
Torí pé mo ṣe yes.
Ṣùgbọ́n ẹ fún mi lẹ́ran lánàá, DJ Babjé tẹ́yìn.
Ṣàfẹ́ káwọn èèyàn mọ̀ bàjẹ́ fùfú.
Ẹ̀yin lẹ kọ́ dálẹ̀, ìbéèrè lẹ kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan.
Inú 20 ọdún mo sọ.
Ṣé iná ṣé yẹn ojoojúmọ́ lèmi wá sọ? Ẹ kí èmi ní.
Gbogbo àwọn alábùkù èèyàn.
Èmi ò sí, èmi kọ́ nìyẹn.
A kí gbogbo ẹ̀yin olóríire èèyàn.
Ah.
A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé tiwa lẹ̀ ń fẹ́ gbogbo ìgbà. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀. A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀yin jẹ́ ènìyàn àlàyé.
wà nìyẹn. Èmi nìyẹn.
Ẹ̀yin ní èèyàn mẹ̀sọ̀.
Ẹ ti kí èmi, àwa ti group yẹn nìyẹn. Ẹ ti kí wa, inú wa sì dùn.
A kí QH Radio family pátápátá káàkiri
Láti bí ó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
Gbórógbódó gbì. A kí yín wípé ẹ kú dédé àsìkò yìí. A kí gbogbo ẹ̀yin bàbá bàbá, a kí gbogbo ẹ̀yin màmá màmá, a kí gbogbo ẹ̀yin ọ̀nkú, gbogbo ẹ̀yin bùrọ̀dá pátápátá, a kí yín o. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ lẹ́ẹ̀kan sí wípé ẹ kú dédé àsìkò yìí o. Ǹjẹ́ àárọ̀ ló bá yín, ẹ káàárọ̀ o. Ìjọsàn ni, ẹ káàsán. Ìjẹ́ àṣálẹ́ ni, ẹ káalẹ́ o. A kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. QH Radio náà lẹ̀ ń gbọ́, QH Radio náà lẹ̀ wà. Ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ.
Current affairs.
Current affairs òun la tún gbé wá. Ẹ rí pé ohùn mi ṣe bákan.
Bẹ́ẹ̀ ni.
Torí ètò tèmi.
Ohun àwọn alábòsí bí ṣe máa ń rí gbà mí nìyẹn. Ìgbà míì tẹ́ bá fẹ́ ṣàbòsí máa ń rí bẹ́ẹ̀.
Bóyá mo wá ń ṣàbòsí, bóyá mi ò ṣàbòsí, ojú wa ni ó rí.
Àmì ìbàlẹ̀ ilẹ̀kùn tó lòun òdòdó ńlá.
Ẹ̀mí kọ́ mo
Ìsọ̀lá Túndé mú sílíwù.
Ẹ̀mí kọ́ mo kọ́ gbogbo bẹ́ẹ̀. Akí gbogbo yìí wípé ẹ kú dédé àsìkò yìí.
Tó Bó ṣe jẹ́ nìyẹn.
Balógun Babájídé lórúkọ mi.
DJ Babji.
Mi ò wulẹ̀ ní kí n gbọ́ ibẹ̀ mi ní sọ́mọ́. Ẹ kú lé gbogbo.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ kí àwọn ará ilé, kẹ́ ẹ sì gbé ìgbéraga lẹ̀.
Àwa ń tẹ́ ń retí rèé o, àwa la dé, dídé tá a dé, adé tọ́lá tọ́lá. Gbogbo ní táwọn ọkọ lónìí ó rí bàárẹ̀ ni tó lè bẹ̀ láti
Ẹ padà fún mi ní reason gbà tí a bá dénú agbami ètò.
Màmá sọ reason fún yín.
Ìdí tó fi jẹ́ pé bàrí ni.
Bàárẹ̀ ni. A kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o. A kí mẹ́trọ̀nù wa, a kí áńgẹ́lì aláàjì.
Ẹ ṣeun.
A kí áńgẹ́lì aláàjì.
Ẹ ṣeun.
Aláàjì, ẹ wò mí mo ṣe ń kí áńgẹ́lì yín. A kí áńgẹ́lì aláàjì.
Mi ì fẹ́ kẹ́ ẹ fẹ́ padà sọ pé ìsanwó tí ì ṣe fẹ́ wọ́dọ̀ yín nù.
Irọ́.
Ìfẹ́ wọ́dọ̀ yín.
Àti ẹni ẹsẹ̀ ẹ̀yẹ wọ̀dọ̀ mi, à béèrè owó, à fi owó lónìí. A kí áńgẹ́lì aláàjì.
Ẹni pé ọlọ́tẹ̀ ni yín, ọlọ́tẹ̀ ni yín.
Àwọn akí áńgẹ́lì gbogbo QH Radio.
Ṣe rí Ṣe áńgẹ́lì tèmi ló wá jẹ́ single áńgẹ́lì? Ṣé single áńgẹ́lì?
Ẹ̀yin lẹ́nu áńgẹ́lì yìí ni o.
Ṣé lọ́lì màmá wa kéré lójú yín ni?
Wọ́n kéré.
Ṣé lẹ á ń ṣe àti ṣé Lẹ wá ń ṣe àti áńgẹ́lì ẹgbẹ́ áńgẹ́lì yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Abáyín kí wọn náà ni. Àti áńgẹ́lì Àfi bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àti áńgẹ́lì yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àfi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ alájẹ.
Ayé ẹ̀yin náà má kí áńgẹ́lì wọn, ẹ jẹ́ kó
Ṣé lọ́lì màmá wa kéré lójú yín ni?
Ok, èyí tí ó ṣẹlẹ̀ ni pé ẹ mọ dáńgẹ́lì yín kí.
Ẹ sì má bàa ń kí áńgẹ́lì mi mọ́.
Ọ̀dà.
Ìfẹ́ gbọ́kẹ́ kílèmù pé áńgẹ́lì wa.
Akí áńgẹ́lì gbogbo QH Radio.
Alẹ́ ìgbọ́dọ̀ dágbà áńgẹ́lì mọ́. Ṣé ilẹ̀ dáńgẹ́lì lẹ̀ ni?
No, ti QH Radio ni.
Ẹ mọ̀ pé agbègbè ìjọ rẹ̀ kọ̀ láńgẹ́lì mi. Áńgẹ́lì kan náà la ní.
Áńgẹ́lì of the universe.
Alẹ́ yà láńgẹ́lì mi ẹyọ kan náà la ní.
Màmá rere, màmá onínúure, ìyá àbèjì.
Wọn ò bí bèjì. Nẹ́kẹ́ni. Nẹ́kẹ́ni.
Akí wọn tẹ̀sọ́ tẹ̀sọ́, akí wọn tológun tológun, kò sógun bí. Akí wọn tayọ̀ tayọ̀ ni. Àwa forúkọ mẹ́tírọ̀nù àfi kí gbogbo àwọn ìyá pátápátá.
Pátápátá.
Bẹ́ẹ̀ la fi kí àwọn bàbá náà pátápátá pé a kú àsìkò yìí.
Bẹ́ẹ̀ni. A kí wọn.
Bẹ́ẹ̀ ni, a ti dé sórí ètò yìí, ètò ètò current affairs.
Ayé gbẹ̀gbẹ̀ ló kọ yín.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin ara lé.
Óò.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò sáfikún, kò sáyọ kúrò.
Bó tiẹ̀ wà.
A kí matron wa, a kí ìyá rere, a kí God sent.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni kí Ọlọ́run ràn yàn, ọ̀tọ̀ ni kó tó jíṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
A kí màmá olóyè rẹpẹtẹ, a kí queen, a kí ginger, a kí precious, mo kí áńgẹ́lì mi.
Abálájú kí áńgẹ́lì wọn.
Ẹ mọ kí n kí ọ tẹ, ẹ mọ bá ń kí áńgẹ́lì ń kí ọ tẹ.
Bẹ́ẹ̀ ṣe kí wọ́n náà bàbá yín kí
Ìwà níyà yẹn bẹ́ẹ̀ ní ìwé wọn. Ẹni a kí ó dùn ìpè mọ́ láńgẹ́lì, kí ikọ́ máa dùn ìpè mọ́ láńgẹ́lì.
Ó dùn mí Rárá, ẹ̀ ń dá pé áńgẹ́lì gbogbo ẹ̀yin nìkan wá ń da, ẹ̀ wá ń da mú pé ẹ̀yin.
Under kidnap áńgẹ́lì.
Ẹ bí àpèmọ́ rẹ ni là á pè tèmi dire.
Ẹnìkan ò dẹ̀ ẹnìkan ẹ̀ já wà dé gbogbo wa, áńgẹ́lì gbogbo wa ni.
Ó dà, mo ti gbọ́ for now.
Ìmọ̀ ronú sí i. Akílọ́lì màmá, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Akí senior prophetess Mama J.
Mama J.
Akí pé ẹ káàbọ̀ sórí ètò, ojú òní tí yín.
Àmín.
Ìyá àfimọ̀ ní kàkí pẹ̀lú.
Akí pẹ̀lú.
Yèyé.
Àtọ́ ayé ṣe.
Of QH Radio.
Bẹ́ẹ̀ni.
Akí pé káàbọ̀. Akí Mr Moses D1.
D1.
Láti France, brother mi dáadáa, Mr Moses D1 láti France, akí pé káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain. Ǹjẹ́ bẹ́ẹ̀ Spain kọ́ ni Barcelona wà?
Bẹ́ẹ̀ni.
Àwọn àti àwọn Atletico Madrid yẹn bọ̀ làwọn wà.
Ah, Spain náà ni.
Ṣé Spain náà ni?
Spain náà ni Espanyol wa.
Ah, àwọn Real Madrid.
Real Madrid.
Real Madrid náà, ibẹ̀ náà wà.
Spain náà ni.
Àti ẹ̀pọ̀pọ̀ Espanyol tiẹ̀.
Espanyol.
Àwọn tèmi ni wèrè òwe kan gba bọ́ọ̀lù, ìkan gba kọ́ọ̀bù náà ni wọ́n máa dójú ti ìlú rẹ̀.
Àbí bí Arsenal.
Espanyol àti Arsenal kankan náà ni. Tó ẹ̀yin aráalé, akí Alájà Dàúdù, ìyá àdínní wa.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kímọ́mi wa Mrs Florence, Mrs Florence Oyèbánjọ.
Florence.
Mọ̀mọ́ ní Canaanland.
Canaanland.
Láti kó akí wọn. Bákan náà la kí ìyá pupa láti Amẹ́ríkà, Mrs Mudashiru, ìyá pupa.
Ìyá pupa.
Akí wọn. Adẹ̀kí Mrs Bọ́lájókòó Sanni láti Amẹ́ríkà, akí wọn náà pé wọ́n káàbọ̀.
Akíyan.
Tó ǹjẹ́ bí àwọn èèyàn bá ti ń wọlé, a máa fi tó yín létí. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ ká bẹ́ sínú agbami ètò. DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ á bẹ́ sínú agbami ètò.
Ẹja bẹ̀ sí o.
Ká wá máa lọ sórí ètò lókù báyìí. Ìta aláàgbé wa, ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ní.
Ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ní kẹ́ tó wá bọ́ sọ̀rọ̀ tó ní, Alhaji, ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ wo la tún wà ìgbé?
Alhaji ọlọ́mọjàrí, wàhálà, wàhálà ń bẹ.
Wàhálà ń bẹ o.
Wàhálà ti wá bá Alhaji.
Wàhálà wà.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà, wàhálà, wàhálà.
Ṣé fi ṣe ni? Ẹ fi ṣeré ni?
A fi ṣeré.
Ọyẹ sáwò.
Ẹ ṣeun. A mọ̀ pé gbogbo àwọn aráalé tábà ti ní ìdìrànlọ́wọ́, pé ẹnìkan ní ìdìrànlọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, a fi ń tó àwọn aráalé létí. Wọ́n sì ní ìdìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, a sì àwọn fásitì máa ń gbìyànjú.
Wọ́n sì ń fẹ́ mi moore hàn.
Látòrí rédíò.
Bàbá Mohbad nìkan ni ò fẹ́ mi moore hàn. Ẹ jẹ́ sọ tèmi.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
Ṣé wàhálà tẹ ló wà lọ́rọ̀ bàbá Mohbad?
Kì í ṣe kù yẹn bí ẹ̀kọ́ là ń lọ.
Akọ̀yà báyẹn ni.
Mo ṣe tẹ, mo ṣe tàyúnyún ọkọ̀ ni jẹ́ àtún mo ṣì wá jẹ́ ń bọ́ tírì.
Ọyẹ sáwò.
Alhaji, ẹnìkan bẹ́ẹ̀ ní agodo báyìí.
Nínú ọgbà wa yìí.
Nínú ọgbà wa yìí, wọ́n gbé ìṣòro wa ni, wọ́n gbé wàhálà wa ni. Kí wá ṣe kó wá pè wá láti Nàìjíríà nìkan, wọ́n tún wá tẹkọ̀ létí wá sórílẹ̀‐èdè Ghana wípé kí QH Radio family kí wọ́n gba àwọn. Kó tó di pa wà bọ́ ságbàmì ètò, ẹ jẹ́ ká kọ́kọ́ bọ́ ságbàmì ọ̀rọ̀ tiwọn.
So wàhálà yẹn lè débi wípé Ṣé pé ẹ mọ̀mọ́ tó jókòó àtọmọ wọn yẹn,
Ká tó bọ́ ságbàmì ètò. Àwọn ni wọ́n fẹ́ fojú hàn.
Nàìjíríà náà ti wá.
Láti wá o, bẹ́ẹ̀ ni.
Wọ́n wọ̀lú ìlàlẹ́.
Gbogbo àwọn táwọn wà bí látẹ̀ka Ghana làwọn wá, àwọn ò Nàìjíríà náà ti wá, tí wọ́n ló yẹ ká kọ́kọ́ gbé yẹ̀ wò lórí afẹ́fẹ́.
Tó DJ Babjé, ẹ wá pè é kẹ́ ẹ ní ká máa bọ̀.
Bàbá.
Mi ọmọ pójú ogun láyé o, bá má ti múra sílẹ̀ látìgbà èwe ní bá má ti múra sílẹ̀.
Ẹ wọ́n pé kí ni.
Ṣé màá sí kí ẹ dúró?
Ìbá wà ìbá dá àti ọkọ̀.
Màá rẹ̀ tó àtọ́ ta.
Máa rà bẹ́ lẹ́nu mẹ́fà, má fi jàjà òmìnira. Kò sí jẹ́ òmìnira ní táwọn terrorist ń dálẹ̀ Nàìjíríà.
Ah, ọ̀rọ̀ táyé gbẹ̀ngbẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe sọ kí nìyẹn ó sì bà lẹ́rù.
Alhaji, nígbà tá àlejò bá wá látòrí orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀tẹ̀ kọ̀ létí wá sí Ghana, kì í ṣe pé wá báwo yòókù ṣe máa ń pè pé àjọ ìṣàánú wa o.
Ẹni pé tí wọ́n fi fi ẹsẹ̀ ara wọn rìn wá.
Wọ́n tẹ̀kọ̀ létí wá ni wá di pé kì í ṣàwà nìkan ló yẹ ká gbọ́ gbogbo ilé.
Ibi àbúrádà.
Wọ́n ní bí QH family bẹ́ẹ̀ ṣe máa ń gba àwọn èèyàn kalẹ̀.
So Nàìjíríà náà ti wá tẹ ọkọ̀ létí wá.
Látòrílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ máa wọlé bọ̀.
Ẹ jẹ́ ká bọ́ síbí.
Ẹ máa bọ̀ bí, ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí.
Ẹ dákun, kẹ́ ẹ bá mi sọ kínní yẹn, ẹ bá mi sọ kínní yẹn sí ọ̀dọ̀ wọn dáadáa. Kán sún, ẹ bá ń gbé microphone yẹn kó súnmọ́ ẹnu wọn dáadáa, but ẹ bá kán sún mọ́. Ẹdùn, ṣé kò ń ṣe ẹ ló mà?
Yes sir.
Wọ́n ní Nàìjíríà lẹ ti wá.
Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà tẹ́ tó wá ń sunkún, ṣé inú yín ó ṣe bí fúnra ara yín náà lẹ wá?
Bẹ́ẹ̀ ni sir.
Nígbà wàá fẹ́ wọlé, kí ló adé tẹ́ tó fi ń sunkún? Ṣé ẹ láìkì àti wọ stúdíò wa ni?
Kò rí bẹ́ẹ̀ sir.
Àsìkò tí mo rí pásìkò gbà tí DJ Babjé fẹ́ pè yín wọlé, ẹkún lẹ̀ ń sun bọ̀ nínú ilé.
Wẹ́, ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù díẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ ṣàlàyé. Ìgbà táwọn ayébọ̀bọ̀ tí wọ́n jíṣẹ́ ọ̀rọ̀ yín fún mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a ti dá sọ̀rọ̀ wọn rí, Nàìjíríà ni wọ́n. Mo lè sọ pé yín ni ẹni àkọ́kọ́ tó máa lóun wá láti Nàìjíríà nítorí ìṣòro yín. Tó ṣe yà mí lẹ́nu ni pé rédíò pọ̀ ní Nàìjíríà, àwọn èèyàn tí ó ní platform tó fi lè ràn yín lọ́wọ́, wọ́n pọ̀ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni sà.
Ghana jìnnà sí Nàìjíríà.
Wàláhì.
Kí lẹ rò tó fi jẹ́ pé Ghana lè wá mórí létò ẹ rí pọ́dọ̀ wá jìnnà ni?
Ẹ olótú.
Ẹ bá ń sún kí ni ẹ kàn máa sún microphone yẹn mọ́ wọn lẹ́nu.
Inú mi dùn pé
Wọ́n fẹ́ jẹ́ kí n lè láǹfààní àti sọ̀rọ̀ mọ́.
Nǹkan tí ẹ fi síwájú yẹn ló jẹ́ kí inú mi dùn.
Ẹ jẹ́ wálẹ̀ díẹ̀, ó ti bójú wọn. Ẹ o mo ẹ o, ó dà bẹ́ẹ̀, mo ń gbọ́ yín dáadáa báyìí.
Ẹ ṣeun, mo dúpẹ́ sá. Olótú.
Pé rédíò pọ̀ Nàìjíríà.
Màá fẹ́ kẹ́ kọ́kọ́ fún mi ní ààyè láti rá bàbá kí n dúpẹ́ lọ́wọ́ yín gidi wípé alájọsọ
Mo tó yà mí lẹ́nu, báwo lẹ ṣe mọ, báwo lẹ ṣe mọ bí?
Ah, Allah akbar kabira. Ìgbà tí ìṣòro ayé sùn mí dé orí Google ni mo rí wípé QH wà ní Center 5. Mo lọ́mọ ó yá, ṣùgbọ́n kí n tó mú ẹnu lọ bí tí mo bí mo ṣe débí, Nigerians in Ghana, Ghanaians tó jẹ́ lover of QH, tí mi ò bá mú ẹnu dé àwọn ibì kan kí n tó sọ nǹkan tó gbé mi débi, ó ṣeé ṣe kí ọ̀pọ̀ rò pé irọ́ ni mo gbé wá, wípé bóyá irọ́ yóò ta ní Nàìjíríà ni mo ṣe ń bọ̀ ní Ghana. Olóòtú, Alhaji Oríyọmí Hamzat, mo ti dé ọ̀dọ̀ wọn lórí ọ̀rọ̀ mi.
Ok, ẹ ti dọ́dọ̀ Oríyọmí nìbàdàn.
Ọ̀sẹ̀ 2 ni mo fi sùn nínú mosque Oríyọmí Hamzat. Ìgbà tí ni mo ní àmú mi.
Torí wọ́n rò pé rédíò pọ̀ ní Nàìjíríà ju kẹ́ ẹ fèsì Ghana lọ.
Olóòtú, ẹ fún mi láyé, ẹjọ́ torí tọlọ́run.
Ok, ó dà.
Ìgbà tí ni mo ní àmú mi Kúrò ilẹ̀ ńlẹ̀ lórí tiles ní mosque wọn ni mo ń sùn sí.
ni mo ní à.
Alhaji Oríyọmí Hamzat, tẹ́ bá láǹfààní láti rí ètò yìí, mi ò fẹ́ kẹ́ fi bínú rárá.
No, ẹ bó ṣe ẹ má bínú mà, mo kọ́kọ́ láti clear kinní kan fáwọn èèyàn. Oríyọmí máa ń busy ni o, kò ń ṣe pé bóyá ó fi ṣèkà o.
Sà, ẹ jẹ́
Torí mo pé tó bá rí yín, torí ó bá rí yín.
Ẹ má worry, mo mọ̀.
Mo mọ̀ pé torí ó bá rí yín, ó máa help yín.
Òun náà mo sọ pé Mi ò fẹ́ kó fi bínú.
Káwọn èèyàn má máa rò pé wọ́n lọ sọ́dọ̀ ẹ̀ kò wá kò help wọn.
Rárá o, rárá, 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 no.
Mo kọ́ láti ṣe clarification yẹn. Mo ń gbádùn ọ̀rọ̀ yín.
Mo inú mi dùn pé ẹ fún mi ní opportunity ni mo ṣe wò pé àwọn nǹkan tó wà nínú ọkàn mi, torí wípé Alhaji busy gan.
Kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn.
Ọjọ́ tí màá kọ́kọ́ fi ojú mi rí Alhaji Oríyọmí Hamzat, wọ́n ń dòfà mí lé oníṣẹ́ méje lọ́wọ́. Bàbá ọ̀rọ̀ gbà á, Ọlá gbà á, Ìjẹ̀bú gbà á, gbogbo èyí tí mo dárúkọ yìí, mi ò fẹ́ kẹ́ fi bínú.
Ṣẹ́gun ọ̀rọ̀.
Schedule yín tight gan, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ lórí yín, mi ò fi bínú. Ṣùgbọ́n mò ń sọ wípé tí Alhaji àtàwọn tí mo dárúkọ yìí tó bá ní opportunity láti rí program yìí, kálájí jọ torí ti Ọlọ́run kí wọ́n bá mi kún QH lọ́wọ́ láti lè ràn mí lọ́wọ́. Nígbà tí mi ò rí nǹkan kan láti ọ̀dọ̀ wọn, mo tún gbéra ó di ọ̀dọ̀ Alhaji Akéwùgbà Gold lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ah, ṣé bí àwọn náà jìnnà síbẹ̀?
Ẹgbẹ́ wọn lọ́wọ́ à. Mo rìn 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 rìn, mo rí secretary títí títí. Alájì, mi ò fẹ́ kẹ́ fi ṣèbínú gbogbo àwọn ẹni tí mo bá dárúkọ wọn bí, ṣùgbọ́n tí mi ò bá sọ
dárúkọ wọn láì dá, ṣé rí tẹ́ ẹ bá sọ, yóò máa ya èmi gangan lẹ́nu pé kí ló dé tẹ́ ẹ fi Nàìjíríà sílẹ̀.
àwọn Nigerians tó wà ní Ghana àtàwọn Ghanaians tó jó lólùfẹ́ yín, wọ́n á ní bóyá irọ́ ni ó wá wò ó lè bò ní Ghana ló fi ń bọ̀ ń bí ni mo ṣe mẹ́ mention àwọn ibi tí mo ti dé, tí mi ò dẹ̀ gba tẹ́ńkọ̀bọ̀, tí mi ò la ojú rí wọn pàápàá jùlọ níbi tí mo dé.
Àwọn orúkọ yẹn. Jáde. Láwọn ìgbìyànjú tẹ́ ẹ ti ṣe.
Bẹ́ẹ̀ni, mo tún kúrò lọ́dọ̀ Akéwùgbà Gold, ìgbà tán náà ò sí, mo padà, mo tún lọ sí Èkó, mo wá Alájà Lizzy Anjorin lọ sí mọ́ wọn. Mo rìn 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 rìn, mi ò rẹ́ni sọ fún mi wípé madam ẹ̀ wá níjọ́ kan. Alájà Lizzy Anjorin, Aishat Lawal, mo dá orúkọ yín wípé mo mọ̀ pé lójú àánú nìyí. Tẹ bá láǹfààní láti rí program yìí, ẹ mọ̀ wípé kì í ṣe pé mo jẹ́ alámì tó ló ṣe ṣe kọ́ máa wò wípé àwọn kan tó ń lọ lórí social media, bóyá wọ́n ti àwọn èèyàn sí àwọn pé kó lóun fẹ́ wá Ìrànlọ́wọ́ wá.
Mo gbádùn ẹ̀ tẹ́ ẹ sọ.
So Alájà Lizzy Anjorin, tẹ́ bá rí program yìí, ẹ wò nínú ọkàn yín gẹ́gẹ́ bí mùsùlùmí.
Help yẹn náà jáde ńbẹ náà.
Mi ò rí kankan. Mo tún wá kúrò ńbẹ̀, ibi tí wọ́n ti jẹ́ oyè Yèyé Mẹ́ṣọ́, ìlú mi ni. Mo tọ́ bá ibẹ̀ lọ, mo gbé certificate of origin mi dání pé kọ́lé mọ́pọ̀mọ́ ibẹ̀ ni mí. Mo ní ẹ jọ̀ọ́, ẹ bá mi book appointment pẹ̀lú Alájà Lizzy Anjorin. Mo rìn bí ẹ̀ẹ̀mejì ń bẹ̀ kan tó sọ fún mi pé Alájà ò sí lẹ́kọ̀ọ́, wà l'Àbújá. Mo ní mo máa ń wo program wọn, mo ní wọ́n wà lẹ́kọ̀ọ́ Presently.
Wọ́n wà nílé.
Ibẹ̀ yẹn náà tún block. Mi ò jẹ́ kó sú mi. Mo tún wá nọ́mbà Yèyé Kúdí courtroom ní orí bio wọn. Mo chat wọn, mo sọ oríṣiríṣi ìlàkọjá. Wọ́n ní mi ò gbọ́dọ̀ sọ wípé mi ò ní lọ online. Wọ́n ní àwọn tó wà involved ni mi ṣe fẹ́ lọ online. Wọ́n ní no.
Ṣé ẹ bá Yèyé Kúdí sọ̀rọ̀ tiwọn lórí fóònù?
Wọ́n pè mí, wọ́n send message, àjọ sọ̀rọ̀ one on one mo lórí WhatsApp. Wọ́n ní mi ò ní dárúkọ ni. Wọ́n ní kí n tí mi bá sọ pé mi ìgbà kó escalate, wọ́n ní mi ò ní ràn lọ́wọ́. Ìgbà tó yá, mi ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn. Mo wá gbé ọmọ mi, mo ní ṣiṣẹ́ kù, mo ní VDM, mo ti message ẹ lórí TikTok, lórí Instagram, gbogbo mo social media handle. Mo ní mi ò rí reply déédéé. Mo pé tẹ bá ti lè message yàn lẹ́ẹ̀kan, tí ò bá ti dá a padà fún yín, ẹ ní láǹfààní láti ṣe anything mọ́. Mo ní mo gbọ́ wípé ó lọ́fíìsì l'Àbújá. Mo lọ́mọ jẹ́ àlọ́ àwọn mọ́tò aláta. I risk my life and the life of my son.
Àwọn mọ́tò tá ń lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo dé Àbújá.
Ẹ wò ó lọ sí Àbújá, ẹ tó wá VDM náà lọ.
Bẹ́ẹ̀ ni, mo dé Ọ̀tàkó. Mo ní kọ́ mọ́ Google torí pé nǹkan tó ń ṣe mí ò jẹ̀jẹ̀ mental. Mo ti ó dàbí mo ti máa ní mental problem.
Ẹ ṣá take it easy. Ẹ take it easy.
Mo wá ní ọmọ mi tẹ̀lé mi. Ó yá.
Ẹ bá ń gbọ́ lórí rédíò. Ṣé rédíò yẹn wà kò díje babjé? Ẹ máa sọ̀rọ̀ yín.
Mo ní kó Google ibo la máa yà sí Adọ́tako. Wọ́n ní pé ká máa lọ sí Gúdú, pé tá a bá dé Gúdú àti fẹ́ẹ̀ kan ọ̀dọ̀ ẹ̀. A pe taxi, a bẹ̀ wọ́n, a dé Gúdú. Wọ́n ní Area 1 ní ká tún máa lọ. A dé Area 1, Area 1 tún sọ pé Google ló direct wa.
Ìyẹn Google ló ń direct yín bẹ́ẹ̀ yẹn.
Google tún wá sọ fún wa pé tá a bá dé Area 1 nǹkan, very close to Wuse. Adé Wuse, àtún Google, ó ní Wuse Market. Adé Wuse Market, ó ní pé bí ká jáde síta behind Wuse Market, along Sani Abacha Road, àtúbọ̀ síbẹ̀.
Ìgbà tẹ wá rí VDM, kí ló padà ṣe?
Àrí VDM o. Tí mo fi rí gbogbo Àbújá, ìgbà tá a rí bí sùn sí ni mo ní ọmọ tá ń lẹ́sẹ̀ tá a wọ̀ wá náà, òun la tún máa bá lọ. Bí mo ṣe padà sí Abẹ́òkúta nìyẹn, torí pé mo máa ń wo program yìí, mo ṣẹ̀ṣẹ̀ àlègbà tọrọ Mohbad ṣẹlẹ̀. Mo ní mo ṣì ní last hope. Mo bá lọ sí orí Bẹ́ẹ̀ ni, mo ní last hope.
Last hope.
Mo ní ọkàn mi sọ ọmọ mi ní Ghana, out of Nigeria.
Torí èmi gan bẹ́ẹ̀ ṣe wà ń bí Àyà mi ń jápẹ́ wà lọ́dọ̀ wa.
Báwo la ṣe fẹ́ ṣe? Ó ti pẹ́ tí mo ti ń gbé láti wá láti bí February, but ìgbà tí mo dé, torí bí ò ṣe lo tá ń lẹ́sẹ̀ wá.
Ẹ à ó tiẹ̀ máa sọ̀rọ̀.
Ibi ò ṣe lo tá ń lẹ́sẹ̀ wá, mo ní a máa wọ mọ́tò ni, torí pé àwọn bọ́dà bọ́dà wọ́n lè dá wa padà. Mi ò rówó láti wá.
Kò tiẹ̀ sí tá ń lẹ́sẹ̀ lọ́nà bí tá ń lẹ́sẹ̀ o.
Nígbà tó wá di ní ìjẹta, ọ̀nà irú ni mo fi débì. Mo 419 ni mo 419 tí mo fi débì ni. Ẹni yẹn lòun fẹ́ gba ilé apartment kan wà nínú ilé táwa náà gbà. Kò wá bá landlady mi, kò wá fẹ́ ká apartment yẹn bọ́ mọ́ òun lọ́wọ́.
Ẹni tó ṣẹlẹ̀ gan àti ìdébẹ̀ o.
Mo kí àwọn èèyàn lè listen sí mi wípé kí ló dé tí woman yìí dẹ̀ ń tọ́ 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 báyìí.
Wọ́n dẹ̀ wá dé Ghana, torí Ọlọ́run kéèyàn bá help wa. Record tẹ break ni pé ẹ̀yin ni the first person tó bá help wa láti Nàìjíríà.
Mo fi ìjà kan ṣoṣo tí mo gbójúlé láhìláhìlá o ni mo fi débi báyìí. Mo ní ọmọ mi, ó ní kí n má jẹ́ ká lọ, ó ní ká ló má jẹ́ ká ṣe Bẹ́ẹ̀ ni, mo ní mo máa lọ.
Ọmọ yín sọ bẹ́ẹ̀. Àwọn ètò ẹ̀sẹ̀ wọn, ìgbà téèyàn bá ti dáràn, àwọn ìṣẹ̀wọ̀n bí.
Mo ní this is Ẹ ṣé mo gbà tó bá dá mi padà, bó ni mo fẹ́ yà sí? Mo ní tó bá dẹ̀ rí pé léyìí, wọ́n lè wò pé bóyá àwọn terrorist obìnrin ni. Ṣé mo gbà tí ìgbà mọ̀ bí tí máa yà sí, wọ́n lè lọ detain ni olúwa ẹ̀. Mo ní this is my last hope, I have to go. Owó ilé tóbìnrin yẹn kó wa, mo ní ó yá, jẹ́ ká lọ book ticket. Bá ṣe book ticket, ta tẹ̀lé.
Ìyẹn lọ́dọ̀ àwọn oní transport.
Ìyẹn lọ́dọ̀ àwọn ní transport. Bá ṣe débí, Google tún fẹ́ máa dààmú wa, ó ń dààmú wa. Ah, mo lókè, jẹ́ ká sọ bí káwọn èèyàn fún wa ní hotspot ká lè fi rí ọ̀nà. Bá ṣe rí Center 5.
Sector 5 la wà.
Àwọn yẹn ní Center 5, madam, ẹni tó ṣé ẹ lájọsọ pẹ̀lú yàn. Mo ní mi ò ní, mo jẹ́wọ́, mo ní mi ò ní. Mo ní ṣùgbọ́n mo mọ̀ wípé tí n bá dé QH, Mo ní Ọlọ́run ọba àgbà gbogbo ògo.
Báwọn ayé bọ̀bọ̀ ṣe rí yín tán ti jíṣẹ́ yín pé
Bá ṣe dé center, bá ṣe bọ́ sórí títì, mo ní ẹjọ́ center five, eléyà lòun ò mọ̀bẹ̀, ó jìnnà. Ká tó wá rí ẹni sọ fún wa wípé, "Madam, ẹ lè rí center five mi, ọ̀nà tó jìn ni, ẹ máa lọ sí Kasoa."
Kasoa.
Kasoa. Ẹ bá dé Kasoa, ẹ lọ under bridge. Ó ṣàfùwà ní bá ṣe wá dé mọ́tò ta wọ̀ last, àní center five. Ó ní bo ní center five, àní ṣàjà wálẹ̀ center five. Mo já wálẹ̀ center five, àbí bẹ̀rẹ̀ sí ní pè kiri àwọn Ghanaian yìí tí ò gbọ́ òyìnbó wà nù wọn. Àṣà àjẹkù sùn wa.
Èmi ò sì máa sọ gbọ́ ṣe tẹ̀sí ẹ̀ nígbọ́ tó sọ.
Ọmọ ẹnìkan ló wá dáhùn, ó wá fi Ghana sọ fún màmá ẹ̀ pé rédíò tí ó wà nítòsí ń bí ni. Mo ní, "My sister, it's true, it's true, the radio that is very close." Nígbà bá dẹ̀ débi, àwa tá a bá rí i pé QH ni, àdúró.
Àdàmọ̀.
Tí ó bá dẹ̀ jẹ́ QH ni, Ọlọ́run bá sọ mo ṣáà ń pè nílùú Ghana ìṣá.
Ní Ghana ìṣá.
Ọlọ́run àgbàkóso bí mo ṣe rìn dé ìlú Ghana ni.
Ṣé rí n tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn pé kí ló dé tẹ́ fi rédíò? Because àwa tá a wà ní Ghana, ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní story kékeré kan.
Sáà kẹ́ ẹ tó fún mi sórí yẹn, anúbà musa lọ́wọ́ sàlám Onítàrà bá níyìn ní ibì kan, lòun fún yín láàyè láti lọ sí ìlú mi kó tó gbé mi.
Sára wa sára.
Mo ní tèmi bá rí ànúgbà nílùú Nàìjíríà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Máa rí bá Ghana.
Inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ yìí, kò sí ẹni tó jẹ́yàn burúkú nínú wọn.
Wàláì.
Káàkà kún pé bóyá Ọlọ́run ò kọ́ pé máa rí wọn tẹ́ ẹ tó rò títí, because ẹ rí i pé kò fẹ́ sí yàtọ̀ láàrin Àbújá tẹ́ ẹ lọ àti Ghana. The same distance ni ìrìn yẹn fẹ́ jẹ́. Tẹ́ ẹ fi lọ Àbújá tẹ́lẹ̀ fojú kan fẹ́ẹ́ dàgbà tẹ́ tó fi padà.
Wàláì.
Ṣẹ́ni tó já mi láyà, ẹ wò, àwọn sàbí ló dúró yìí, àwọn sàbí tiwa ló dúró yìí. Ẹ pọ́n Saheed Òṣùpá tí ẹ bá ń play, àwọn ọ̀nà bá ń sọ oníkù dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ báyìí tí wọ́n ó rí báyìí. Àwọn sàbí tọ̀dọ̀ tí a rí ní àdúró yìí.
Burú wà.
Ṣe rí n tó kọ́ bà mí lẹ́rù ni pé ìgbà téèyàn bá bá ìrànlọ́wọ́ wá sí Ghana, ayé gbẹ̀ngbẹ̀ ta la fẹ́ kọjú sí báyìí tí ó bá wa ràn wọ́n lọ́wọ́? Tí kò bá lọ sí hope, báwo náà ṣe fẹ́ dé Nàìjíríà padà báyìí? Ètò ń jẹ́ mi láyà nìyẹn. Ẹni bá àti lọ síbi tán bá wá reason tán ṣe fi Nàìjíríà sílẹ̀, tán gbé help wá sí Ghana. Now, ẹ wá jẹ́ ká lọ lórí kí ló ṣẹlẹ̀.
Tọ́ta mi bá tiẹ̀ wá kú sí
Ẹ tí ẹ lé láéláé, ẹ lè kú.
Torí Òun náà mọ.
Àlùbáríkà ni mí ẹ̀rọ ní.
Agbára ọlọ, ẹ lè kú. Ṣùgbọ́n bí tí mo fẹ́ lọ ni pé ẹ rí i pé reason tẹ́ fi ń bọ̀ wá sí Ghana òní mo kọ́kọ́ béèrè. Kí ló wá ṣẹlẹ̀ gan-an? Kí ni problem tó wà gangan? Ẹ já wa mú.
Oníṣòwò ni mí nílùú Abẹ́òkúta, Ogun State. Mo ta rice, mo
Ẹ ti ṣe business rí? Mo gbádùn yín, ẹ máa sọ̀rọ̀ yín.
In fact, ìlú Ìjẹ̀bú-Òde ni mo ti kúrò tí mo wọ ìlú Abẹ́òkúta wá. Ọlọ́run dẹ̀ gbàdúrà mi. Lóòótọ́ kì í ṣe owó mi, ṣùgbọ́n mo rí facility ní bank. Ọlọ́run ní pé kí n Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní kí n kó àwọn èèyàn tí wọ́n ní ìgbàgbọ́ nínú ìjẹ́kan ṣoṣo tàjọ́ ń pè as a Muslim.
Ok, ẹ yáwó ní bank.
Wọ́n dúró fún mi as guarantor.
Tẹ́ fi yáwó ní báǹkì gbà yẹn. Ìyẹn tó ọdún mélòó báyìí?
That was 2020, 2021.
21.
Yes. 2021, but mo ti ń gbowó yẹn láti 2020, and then after COVID ni mo ti ń gba owó yẹn. So 2021 kó tó ṣẹlẹ̀ ni wípé ọjà yẹn, torí pé mo lè experience àwọn ọmọọṣẹ́, mo decide láti má gba shop, pé mi fún ara mi gan ọmọọṣẹ́ ni mi. Mo wá gba yàrá, mo máa ń kó ọjà mi síbẹ̀, máa bọ́ta, máa lọ bá àwọn tó ń ta. Tó bá ti sọ nǹkan tó need, máa kó sínú mọ́tò, máa kó fún wọn. Ilé tí mo wá gbà yìí, landlady tó jẹ́ landlady, ìyàwó landlord mi ló bá pè mí jọ́ kan. Ó ní, "Ah, ìyá alágbájá, ìpè ilé lòun wà, òun oníṣẹ́ tóun ṣe, ó pọ́ lòun nǹkan kan kí n máa mú kọ́kọ́rọ́ lẹ̀. Ọ̀nà tèmi tí ń wá jìn, àwọn èèyàn máa ń wá fẹ́ ra ọjà kí n tó dé. Ìgbà tó bá dẹ̀ ti bọ́ sí títì." Mo wá wò pé opó sí opó, mùsùlùmí sí Mùsùlùmí.
Opó sí opó. Báwọn sópó lẹ́yìn náà ni.
Bẹ́ẹ̀ ni, mùsùlùmí sí mùsùlùmí. Kí la wá fẹ́ ṣe tá a fẹ́ fi rojú rere Ọlọ́run? Mo wá fún ní, àwọn ló tún nílé, mo wá fún ní spare key. Then ó introduce àwọn kan sí mi pé wọ́n máa ń ra ọjà tó pọ̀ kankan. Ó dẹ̀ ti ń rajà yẹn lọ́wọ́ mi. After ọ̀sẹ̀ 2, after ọ̀sẹ̀ 3, wọ́n á san owó wọn. Ní 2020, àwọn tí wọ́n introduce sí mi, ó ra ọjà 11 million, ó san 2 million. As usual pé tó bá gbowó ní company, á san balance 9 million. 2 weeks, 3 weeks, mo wá dúró 2 weeks, 3 weeks, 2 months, 3 months, 4 months.
Ọjà 11.
Ọjà 9 million.
9 million.
Ó ti kó 2 million sílẹ̀.
Nínú 11 million.
Ṣe tí o the remaining 9 million kò forthcoming rárá. Ọjọ́ tí mo wá gbéra, tí mo ní mò ń lọ sí police station, mo ti wọ inú ọ̀nà àdàtò police station báyìí.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta. Call yẹn dẹ̀ wọlé.
Ó lóun barrister lágbájá, ó ní client òun sọ pé òun jẹ mí lówó. I was so perplexed. Mo wò pé, ah, bóyá obìnrin yìí ní nǹkan kan tó ṣẹlẹ̀ tó wò yẹn ò fi wá. Mo níbo ni chamber yín? Ojúwe chamber yín, mo lọ síbẹ̀. Mọ̀kàn tó wá yà mí lẹ́nu ni wípé mo gba 150,000 nínú owó yìí ní bó ṣe san fún mi ní kélekèle. Mo wá ní Mo gba 150,000 nínú 9 million yẹn ní bó ṣe san kélekèle, but alihamdulilayi, mo gbowó yẹn tán.
₦150,000. Ẹ gba 9 million yẹn tán?
Mo gbà tán.
Wọ́n san kélekèle?
Ó Ó pèsè mi lọ́wọ́.
But ó ṣáà pé.
Yes, takun laha. Mi yẹn. So mo wá sọ fún ẹni tó mú ọmọ mi pé tí n bá ní kí n gba key store lọ́wọ́ ẹ̀, mo ṣe Ọlọ́run, torí òun kan ló ṣe ọrọ̀ ajé náà lòun náà bá mi ṣe. Mo wá ní ẹ má ta anybody single grain bottle of anything, ẹ má ta fún yàn kankan ní àwìn, torí nǹkan tuntun owó báǹkì ni mo ń gbà. Nígbà tó bá wá lọ ń lo oṣù 6 lọ́dọ̀ ẹnìkan, níbo ni mo ti fẹ́ rí interest láti Àdèjọ filẹ̀ bẹ́ẹ̀.
Tójú ti rí. láti san?
Obìnrin yìí dẹ̀ lọ for good 3 to 4 months, kò bá mi ra anything. Ṣàdédé ló wá wá.
The same person?
The same woman, the same person tí wọ́n introduce sí mi tó bá mi rajà.
Tó bá yín rajà.
Ó lọ, gbà tó ti ṣòwò mọ̀kùmọ̀kù fún mi yẹn, ó lọ, kò bá mi rajà.
Ẹ rí mọ́?
Mi ò rí mọ́. After 3 to 4 months, ó wá wá wípé ẹ kí n má bínú, company ò tètè sanwó fún òun. Mo ní ẹ ti wà lẹ́nu business yẹn tó pọ̀ ju tó 10 years, ó yẹ kẹ́yìn náà ti ní capital, ẹ̀yin náà ló máa gba facility ẹ. Ó lóun ti wá rí capital sìn, òun fẹ́ order ọjà. Mo lèmi ò tiẹ̀ wá ní ọjà ńlẹ̀, but whatever tẹ́ ẹ bá fẹ́, ẹ sọ fún mi. Tí n bá fẹ́ lọ ra ọjà, màá lè ra tìyín náà mọ̀, torí I do go to market based on order, pé nǹkan báyìí ló fẹ́, òun náà ni mo máa rà wá. Ó dẹ̀ sọ àwọn nǹkan tó fẹ́. Ó wá make statement kan níjọ́ yẹn. Ó ní ṣúgà Golden Penny tí mò ń ta, ó ní kò já owó, ó ní kí n máa ta Dangote. Mo lémi ò wá ní owó tí màá lọ fi gba distributorship Dangote. Ó ní òun ní ẹnìkan tí mo lè máa rà lọ́wọ́ ẹ̀, bó tiẹ̀ jẹ́ half truck. Àbí as a business woman, ẹ jẹ́ kí n gba nọ́mbà ẹni yẹn. Ìgbà tí máa pé ẹni yẹn, ṣe ló jẹ́ pé within that area tí store mi wà, Akórèdé community ní ilé ẹni yẹn náà wà.
Lẹ́ni yẹn náà wà.
Mo dẹ̀ lọ lé ẹ̀, mo rí àjọsọ̀rọ̀. Mi ò ra. Ok, màá bẹ̀rẹ̀ with 260 bags. Èló ló máa ná mi àtowó mọ́tò tó máa fi dé store? Thank God pé very close ní àwà. Ó ní 6 million. Mo fún ní 3 million cash. Mo dẹ̀ send 3 million from my business account láti Sterling.
Ó jẹ́ 6 million.
Ó jẹ́ 6 million. Ok, ìgbà wo lẹ́yìn máa nídìí ọjà? Òun sọ pé towards ending nìyẹn obìnrin yẹn. Ìgbà wo lẹ́yìn máa supply mi ní sugar? Ohun tó bá máa fi di something 26 ṣá, before ending náà, sugar máa ti dé, no problem. Èmi tún ti wá rán àwọn kan náà tó máa bá mi ra epo ní sápótá. Mo ti rán wọn ní rice pé everything ṣáà balẹ̀ sí inú store. So as God will have it, mo ti ní rice, mo ti lépo, mo ti lóróró, ó wá kù sugar. May 31st, 2021, mo kí ṣubú ìtàn ni mo sálámọ̀ tí kọlù wọlé. Wọ́n lọ́mọ mi tó wà ní Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì, mọ́tò wọ inú ilé tí mo gbà fún, ó dẹ̀ pa àwọn èèyàn. Ẹ́ á ti gbọ́ àwọn ọmọ òkú ọ̀run tí wọ́n fi ṣọ́ mi. Mo ṣe mú fóònù.
Pé Wọ́n ok, ẹ ló pò ní ó pé ọmọ yìí ò ní bàbá.
Ló bá di Àgọ́ Ìwòye.
Àgọ́ Ìwòye níbi ọ̀dọ̀ tiẹ̀.
Kò pẹ́ tí mo dé Àgọ́ Ìwòye, n bá tún gba call. Ló bá di ẹni tí mo gbalé lọ́wọ́ wọn tí mo fún ní spare key.
Ẹ̀yin ti dágọ̀ wòye lọ́dọ̀ èyí tí wọ́n ló ṣẹlẹ̀ lọ́dọ̀ ọmọ yìí yẹn.
Mo ti dọ́dọ̀ Àgọ́ Ìwòye.
Kọ́ òun lẹ tó wá gbà?
Mo wá gba call láti ọ̀dọ̀ ẹni tí mo fún ní spare key warehouse mi.
Ẹ tó ń bá yín mójútó ọjà.
Tó ń bá mi mójútó ọjà.
Ọwọ́ ẹ̀ ní spare key warehouse tẹ̀ ń kọjá yín sí wà.
Mo fún ní spare key. Bẹ́ẹ̀ ni. Àwọn náà ló nílé o. Mo lease ẹ̀, mo sanwó ni o.
Ok, but pé in case tẹ̀ bá sílé, spare key wà lọ́wọ́ ẹ̀.
Tí n bá sí nílé, Ó dẹ̀ tún wá jẹ́ tó dàgbà tó jù mí lọ, mi ò ro nǹkan tí ó ṣẹlẹ̀ sí rárá. So mo wá ní ó níbo ni mo wà? Mo lọ́mọ yín ṣókùrọ̀ o. Mo lóhùn ni wọ́n sọ pé gbádà ṣe nǹkan kan ṣe o. Ó lóun á pè mí padà. After 5 minutes, ó ní wọ́n fẹ́ ra ọjà. Mo lẹ́ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń bá mi ra ọjà. Ó ní òun tiẹ̀ ti tà, òun ti gba owó. Ó ní tí n bá mú big phone mi, kì í ṣe video call, kì í rí owó. Mo ní ìgbà tó máa pè mí, small phone ni mo fi receive call, mi ò mú big phone dání o. Ẹ ta nǹkan tẹ́ ẹ máa tà kẹ́ gbowó, mò ń bọ̀ o. Lọmọ mi ṣàyìn ṣe pé mo ti rí òun, kí n máa lọ. Kádùrà láwa lálẹ́ kádìrì Ọlọ́run ó gbé mọ́tò mọ́tò ẹ̀ dé sólèjà lálẹ́ wà lè kẹ̀rámì. Ìgbà tí máa fi dé garage, èmi gan ni mo tún san owó pásẹ́njà mẹ́ta, mọ́tò òkun bọ̀rọ̀. Ìgbà tí máa fi padà sábẹ́dàbẹ́kúta, ó ti di 9 o'clock ní alẹ́.
Ní alẹ́.
Ṣé màá wá lọ sí randa lọ gbé owó wá sí ilé wáyé tí mi ìṣekúnkún jẹ́ kó dàárọ̀ kí n lọ gbà from there, kí n máa gbé lọ sí bank? So ìgbà tí ilẹ̀ mọ́, mo dé store, mo jókòó, face me and face you níbẹ̀ yẹn.
So inú Store yẹn kọ́lẹ̀, store yẹn, ibẹ̀ kọ́lẹ̀ yín gbé?
Ibẹ̀ kọ́ ni mò ń gbé. Ọ̀dọ̀ mi jìnnà.
Ẹ̀yin wá gba ilé lọ.
Mo wá gba ilé lọ.
Ẹ rò pé kẹ́ ẹ gba owó yẹn láàárọ̀ ọjọ́ kejì.
Kí n gbé lọ sí bank as usual. So mo ṣe dé Store, n bá jókòó sí passage, mo dẹ̀yìn kọ yàrá tiwọn, mo dojú kọ store, mo ní, "Mummy lágbájá."
Ẹ súnmọ́ microphone yìí dáadáa.
Mo ní, "Mummy lágbájá, pé ẹ kó owó yẹn wá." Wọ́n á lọ fi counting machine kà ní Báńkì kí n máa kó lọ.
Ní bank.
Mo rí pé kò jáde bọ̀rọ̀, inú dẹ̀ wá bí mi. Mo ṣe máa wọnú room ẹ̀ báyìí, mo rí tó jókòó sórí couch. Ah, mo ní, yẹ́bẹ́ sọ pé owó mo ní kẹ́kọ̀ọ́ wá. Ó lọ́ọ̀gá mi, ẹ máa ṣe sùúrù, ní láàrin ọjọ́ 3 wọ́n máa sanwó fún yín. Àárín ọjọ́ 3, owó tẹ́ ẹ ní kí n ṣe video call kí n wò pé ẹ ti ń kà. Mo dẹ̀ ṣe sọ yẹn because mo ní high blood pressure, mo ti ń lọlẹ̀, mo ti ń lọlẹ̀. Ẹ̀mí kọ̀ọ̀kan ní kí n dìde. Mo ṣe dìde láti ìyànà Concord, mo fi ẹsẹ̀ rìn dé àwọn tó bá máa bẹ́ẹ̀ kó dáadáa, Mami Barrack ní ojú orin, kí n tó sọjí wípé ṣé kìí ṣe pé mo ti ya wèrè, ẹsẹ̀ máa ní mo fi rìn. Mo bá pe ọmọ mi, mo ní, "Ìyá alágbájá, nǹkan báyìí máa ló ṣe fún mi." Ọmọ mi ní kí n máa ní ṣe bí 3 days ni, ó ní wọ́n á fún mi.
Ìwé kí ló dé tó fi sọ fún yín pé wọ́n ti gbowó yẹn dání tẹ́lẹ̀?
I don't I don't know.
Pé ẹ pè sórí video call.
Mo wá sọ fún mi, mo ní bọ̀ tó lóun ti gbowó. Ó ní mọ̀ ẹ máa lọ lé because ó mọ̀ pé mo ní blood pressure, tí n bá ń rò bí mo ṣe ń rò yẹn, á máa dùn mí sí i. Ìgbà tó dọjọ́ kẹta, mi ò rẹ́ jẹ́, mi ò romi ara. Mo wá pè é, kò wá gbé call mọ́. Ah, mo wá sọ fáwọn èèyàn, wọ́n ní kí n ṣe sùúrù o, ọ̀bẹ tí gọmọdé lọ́wọ́ o. Tí n bá ṣe pé èmi kọ́ ni mo kọjá fún wọn, kò tún wá kọ receipt, kò kọ invoice. Mo ní invoice nínú warehouse o. Kò kọ undertaking, kò sọ mi ìjẹ̀wá mẹ́ni tó tún ẹ̀ wá sọ pé òun tún ta ọjà àwìn fún. No problem, mo ṣáà ṣe sùúrù. Mo wá lọ fi nọ́mbà míì tí ò mọ̀mọ́ mi, mo wá lọ fi pé wájú kọ. Mo ní, "Ìyá alágbájá, àbá ọrọ̀ ajé lẹ́yìn náà ṣe, àwọn wo lẹ tajà fún?" Ló bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ. Ló jẹ́ wípé ẹni tí mo sọ wípé kó má ta ọjà fún mọ́ ló kó ọjà fún. Mo lókè.
Gbogbo ọjà tó tà fún yẹn, ọjà yìí lónìí?
Gbogbo ọjà tó tà fún jẹ́ ọjà 11 million.
Again?
Bẹ́ẹ̀ ni, mo ní.
11 million náà ló rà ń gbà yẹn.
Mo ní ṣúgà pé wọ́n fẹ́ bá mi supply, ṣé wọ́n ti kó wá? Ó ní wọ́n ti kó wá. Mo lókè, mo fẹ́ lọ sí store, ṣúgà yẹn kí n lọ kó wá sí ilé torí mo lẹ́ni tó fẹ́ rà. Ó ní kò sí problem. Ìgbà tí máa fi dé inú store, kò sí ṣúgà ń bẹ. Mo bá pe ẹni tó fẹ́ kó ṣúgà wá, ìyẹn lóun ti kó ṣúgà wá. Mo ní nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ kí n rí waybill, kémi náà lè mọ iye tí ó bá wọ, iye tí máa tà tí máa jẹ́ ń bẹ̀. Ló ní no problem. Mo tún bẹ̀rẹ̀ sí ní pè yẹn náà, kò gbé kọ́. Ìjọ tí Ọlọ́run máa ṣe, mo wá lọ very early in the morning.
Ìyẹn ní ọdún wo nìyẹn?
Ìyẹn ní 2021 yìí náà.
2021 náà.
Tí mo sọ yẹn.
Mo dúpẹ́ pé mo ní pàtí ìdíbi tá à ń lọ, ọ̀nà jíjìn.
Bẹ́ẹ̀ ni.
Torí 2021 lẹ́sìn sọ owó tẹ̀sí sọ yẹn.
2021 ni mo kò ṣe. So mo wá ní òkè, ẹ jẹ́ ìyá alábẹ́já. Mo lọ kà mọ́lé, mo ní ṣúgà ṣe lóòótọ́ náà kó wa? Ó ní wọn ò kó ṣúgà wá o, ẹ òun ò mọ bọ́rọ̀ ṣúgà ṣe jẹ́ o. Mo ní good, ẹ wá sọ fún mi bí ọjà yìí ṣe jẹ́ gangan. Ó lóun fúnra ara òun, òun kó rice 100 bags, òun kó on her own behalf fún obìnrin yẹn pé tó bá tà tó mówó wá, òun á yọ èrè torí ó ṣe lèmi ń tà.
Ok, òun náà tó dọ́gbọ́n ti ṣe business pé tó bá kówó yẹn wá, òun á yọ èrè, á wá kó Á kó fún yín.
Tó bá kó wá, àwa kówó tó jẹ́ ti tèmi. A kò fún mi. Ó wá dárúkọ wípé ọkọ woman yẹn náà tó jó ṣiṣẹ́ ìjọba, ó lóun náà gba ọjà ₦5,750,000. Ah, mo lè tẹ̀ tí wàá pa mí. Mo ní but kò sí problem ẹ̀já. Ìgbà tí ó wá di September, that was May ni wọ́n kó ọjà. Ìgbà tó máa fi di September tí mo rí pé owó ò forthcoming, mo bá gba ọ̀nà iléèwé ẹran lọ torí police station tí mo kọ́kọ́ lọ yẹn, wọ́n ní owó yẹn ti kọjá jurisdiction àwọn. Owó gbogbo owó ti wá di àtowó ṣúgà àti gbogbo ẹ̀ láìsí accrued interest o, ó ti di ₦17,530,000.
Nínú èlò tẹ́ fi ṣe business?
Gbogbo ọjà tó kù nígbà tí máa ṣí stock kò pé 500,000 mọ́. Ọjọ́ kan wọ́n dẹ̀ kó, wọ́n dẹ̀ rún 17,530,000.
Wọ́n wá sọ fún yín pé obìnrin yẹn, òun kó àwọn rice yẹn.
Ó lóun kó rice 100 bag.
Ẹ mọ̀ ó kó fún obìnrin yẹn.
Òun kó lórúkọ ara ẹ̀.
Òun náà mò ń sọ.
Ó kó fóbìnrin yẹn.
Ẹ òun kàkún pé òun bẹ́yìn ṣe business.
Yes.
Òun wá fẹ́ sáré tà fún yẹn pé profit ibẹ̀ òun máa yọ.
Kò mọ nǹkan tó ń kó lọ.
Á wá dá original owó padà fún ẹ̀yìn.
Owó padà fún
Wọ́n tún wá lọ́kọ̀ ẹ̀ tó jó ṣiṣẹ́ ìjọba.
Ó tún wá gba ọjà 5,750,000.
Ṣé rice lòun náà gbà?
Epo òróró lọ́sọ̀ fún mi kó gbà, epo àtòróró. Ṣàmù oníṣúgà ti glaring wípé oníṣúgà gbà. Mo wá rí oníṣúgà tá a dé eléwé ẹran tí mo arrest ẹni tó ń bá mi tajà.
Ok, ẹ ti lọ sí eléwé ẹran.
Mo ti lọ sí eléwé ẹran.
Ok, ó ti dọ̀rọ̀ ọlọ́pàá báyìí.
Ó ti dọ̀rọ̀ ọlọ́pàá.
A ṣẹ̀ṣẹ̀ ń débi tá à ń lọ ni.
Mo wá arrest, a wá rí ẹni tó ń ta tó kọjá fún wọn arrest, a rí oníṣúgà arrest.
Ẹ arrest yẹn tẹ fún ní spare key warehouse.
Yes.
Then ẹ dẹ̀ rí.
Òun ẹni tí wọ́n ní wọ́n kọjá fún pẹ̀lú ọkọ ẹ̀, òun yẹn ti sá lọ.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì, mi ò rí wọn.
But ẹ rí ẹni tẹ́ fi sí warehouse.
Ẹni tí ẹ kọjá kankan fún wọn àtẹni tó gbowó ṣúgà lọ́wọ́ mi.
Ok, sọ́tọ̀ ni ẹni tó bá ń tajà yẹn, ọ̀tọ̀ lẹ́ni tó gbowó ṣúgà.
Ẹni tó gbowó ṣúgà kó máa supply táwọn introduce sí mi, tó ń gbàdúgbò.
tó ń gbé Ok, ẹ ṣeun, àyè gbẹ̀ngbẹ̀.
Mo mú ìyẹn wá sọ Mo wá mú àwọn méjèèjì.
So ẹ wá mú àwọn méjèèjì.
Gbà tó máa kọ statement, wọ́n ń béèrè lọ́wọ́ ẹni tó kọjá fún wọn wípé ǹjẹ́ obìnrin yìí mọ̀ wípé ẹ kó ọjà fún lágbájá? Òní rárá. Òkè yìí tẹ̀yìn wá kó fún rárá yín, ṣé ẹ sọ fún kẹ́ ẹ tó kó? Òní rárá. Ó kọ sínú statement. Oníṣúgà sọ wípé wọ́n lo òun ni o, wípé ń ṣe ni obìnrin tó sọ fún mi pé òun ta ṣúgà yẹn pé òun pé ẹnìkan fẹ́ san 6 million fún òun.
Pé kò ń play along.
Kò ń play along. Ó sọ kọ sínú statement. Ó ní fashion designer lòun. Ó ní bóun dẹ̀ ṣe gbowó yẹn lòun ti ṣe transfer eléyìí tí ó wọnú àkáǹtì fún tóun dẹ̀ gbé cash tóun gbé lọ fún nílé. Ibẹ̀ ni mo mọ̀ wípé mo ti tẹ̀. Ok, báwo lẹ ṣe fẹ́ wá sanwó? Lọ́ọ̀yà wọn, the same lawyer tó pè mí the first time Lọ́jọ́ sí ló tún wá solicit fún àwọn méjì tí mo mú.
lọ́jọ́ sí.
They made an undertaking wípé àwọn máa fún mi ní 6 million owó ṣúgà, then owó rice tí ẹni tí mo mú kọ́kọ́rọ́ fún kó.
Ìyẹn 11 million.
2,450,000 lówó rice 100 bags tó kó. Wọ́n wá láwọn máa fún in the next 2 weeks, àwọn á fún mi ní 8,450,000, àwọn á dẹ̀ produce ẹni tó máa san owó tó kù tó sá lọ. No problem.
Ó mì pé gbogbo wọn mọra wọn.
Wọ́n mọ̀ra wọn. After 2 weeks, wọ́n tiẹ̀ wá yọjú rárá níbi tá a máa sọ. Lọ́ọ̀yà ò yọjú, òun náà ò yọjú. Wọ́n sọ fọlọ́pàá wípé wọ́n jump on bail. To the best knowledge of mine, ọlọ́pàá gan-an ó dàbí ẹni pé ó ti gbẹ̀bọ̀dì. Mo wá gbéra ọ̀dọ̀dọ̀ commissioner, wọ́n ṣàlùfọ̀ commissioner.
Ìyẹn commissioner of police.
Commissioner of police nígbà yẹn. So wọ́n wá ní kókó lọ pé wọ́n wá sọ fún AC wípé take over this matter, ẹ lọ arrest wọn níjọ́ kejì. Fortunately, wọ́n wá wá láàárọ̀ ọjọ́ kejì.
Àwọn méjèèjì tẹ mú.
Àwọn méjèèjì mo mú, wọ́n tún wá ń bẹ̀bẹ̀ fún another 2 weeks. Mo ní AC.
Again?
Mo ní AC, nothing of such. AC ní pé kí n gbà, ó ní kí n filẹ̀.
Pé ṣe bí 2 weeks again.
Pé ṣe bí 2 weeks ni.
Pé kẹ́ tó fi wọ́n lẹ̀.
Wọ́n tún ṣe undertaking of 8,450,000 and to produce ẹni tí Tó máa san.
ó máa san èyí tó ṣẹ́kù.
Ìgbà tí 2 weeks yẹn pé and èmi mọ̀ọ́mọ̀ fún wọn láàyè yẹn torí pé court wà on strike nígbà yẹn.
Ní gbogbo àyẹ̀, ok.
So ìgbà tí 2 weeks yẹn dẹ̀ máa lapse, court ti open. Wọ́n tún wí mẹ́rin, wọ́n láwọn ṣì ń wá ẹni yẹn ni, wọ́n lòun ló fẹ́ fáwọn Wọ́n láwọn wọ́n lòun òun ló fẹ́ fáwọn lówó, pé táwọn bá rí làwọn máa gbowó lọ́wọ́ ẹ̀, táwọn máa ń dọ̀bà ìkókó wá san títí ẹ̀.
Ẹ àní tí wọ́n tó fẹ́ kó lẹ̀.
Mo ní ẹjọ́ ẹ bá mi Mo ní ẹ bá mi àárẹ̀ wọn sí court.
Ayé gbẹ̀ngbẹ̀ rí kọ́rọ̀ ìtẹ́rìbù.
Àwa dé court, ó wá jẹ́
Pé kọ́rọ̀ yẹn kúkú kú lọ́rọ̀ police station.
Yes. Mo ní undertaking, wọ́n kàn fi ń postpone ọ̀rọ̀ ni. Àwa dé court, magistrate court ni wọ́n gbé wọn lọ. So mo ti wá ro ẹjọ́, gbogbo àwọn evidences tí ó wà lọ́wọ́ mi tí mò ń sọ fún court, prosecutor kò fi wọ́n sílẹ̀. Èmi dẹ̀ believe pé bóyá ṣe mọ̀ mi ò ní legal Experience.
experience.
Mo ní bóyá bí mi ṣe ń sọ yẹn, wọ́n máa padà compile ẹ̀ tán, máa kó lọ fún kóòtù ni. But bí Ọlọ́run ṣe ń bẹ tó wà lẹ́yìn mi pẹ̀lú ìjẹ́ kan ṣoṣo ẹ̀, bí mo ṣe ń kúrò ní court, a woman lawyer just tapped me. Ó ní, "Madam," ó ní, "you are vocal. Mo dẹ̀ like bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn." Ó ní ṣùgbọ́n àwọn evidences tẹ̀ ń sọ yẹn, ṣé kò sí lọ prosecutor ni? Mo ló wà ń bẹ̀. Ó ní ó yẹ kó máa fi ilẹ̀. Mo ní mi ò kàn máa kó fún wọn. Ó ní ẹjọ́ yìí, ó ní akúsáké torí aké ni ní kóòtù yẹn wà. Ó ní tẹ́ bá ń gbọ́ ẹjọ́ akúsáké, ó ní máa kúsáké ni. N bá ń gbọ́, mo ní kí ni máa ṣe? Mo ní ṣé wọ́n lè recall mi? Ó ní no. Ó ní the only person tó lè tún wú ẹjọ́ yìí, òun ni highest authority ní Ministry of Justice. Ìgbà tí máa dé ibẹ̀, I won't be able to mention more than that on that.
Ẹ mi ò fẹ́ kẹ́ ẹ má dárúkọ, ẹ lè má dárúkọ gbàtẹ́ dé Ministry of kìnìún kan kìnìún kan, but ẹ má dárúkọ èèyàn.
Ìgbà tí mo dé ministry, mo relay plight mi pẹ̀lú wọn. Wọ́n ní unfortunately kò sí ọ̀gá on seat, I mean the Attorney General, pé wọn ò ní rárá, vacancy o, seat yẹn vacant.
Nígbà yẹn.
Well, mo ṣáà kọ lẹ́tà, mo jẹ́ kó mọ̀ wípé prosecutor mi ń kọ́, ó gba ẹ̀bọ̀dé fún mi o, kò produce evidence tó wà nínú file. So as God will have it, 3 days after tí mo mú lẹ́tà yẹn lẹ̀ ni mo gbọ́ pé wọ́n ti swear in another Attorney General. I was the first person, torí bí mo àyẹn ṣe ń bọ̀ láti ibi tó swear wọn in ni mo ṣe kòǹgẹ́ wọn tí mo sọ̀rọ̀. Wọ́n ní, mo ní mo ti mú lẹ́tà. Wọ́n ní ṣé mo wọ́n wá pé ọ̀gá tó wẹ̀dì ibi tí mo mú lẹ́tà lọ. Àwọn náà testify pé mo mú lẹ́tà wá lóòótọ́. Wọ́n ní kó lọ gùn lé ọ̀rọ̀ yẹn. It took us good a year, legal advice ò jáde, kí n tó tún wá rẹ́ni sọ fún mi wípé èjò lọ́wọ́ nù with defence counsel and Ẹni tó ní pé kó monitor mi ńkọ́, they are intimate friends. I went back to Minister of Justice, the head.
Ẹ̀ ń tẹ́ ìpìlẹ̀ ẹjọ́ àtẹ̀ntán ní kó monitor case yẹn.
Ẹni tí ẹni lọ́ọ̀yà ẹni tí mo pè lẹ́jọ́ àtẹnitọ́ ní kó monitor.
Náà ni. Ẹ pè lọ́ọ̀yà tẹ́ ìpìlẹ̀ ẹjọ́ àtẹ̀ntẹ́ ìpìlẹ̀ ẹjọ́, nǹkan kan náà ni wọ́n.
Yes, mi ní àtẹni tó monitor tèmi, wọ́n ní they wọ́n súnmọ́ra wọn.
Nǹkan kan náà pé wọ́n súnmọ́ra wọn.
Mi ò fi sábẹ́ àwọn. Mo wá lọ bá ẹni tó ní kó kọ́ gùn lé ẹjọ́.
Case yẹn.
Mo ní bàbá yìí ni wọ́n ní sọ láti bí èyí à mo ní àti legal advice. Wọ́n wá change ẹni yẹn, wọ́n fún mi lẹ́lòmíì. 3 days after ni advice yìí Meanwhile, magistrate court ti ń fún mi ní pressure wípé àwọn máa deliver judgement yẹn, pé kí ló ń ṣe lọ́dọ̀ kòkòrò.
ló jáde.
Wọ́n ṣáà rí i pé a gbé ẹjọ́ lọ sí ibi tí ó ga jù.
Àsìkò wo lẹgbẹ́jọ́ yẹn lọ síbi tó ga jù yẹn? Ọdún wo nìyẹn?
That was The same December 2021.
2021 náà?
Yes. Lágbè lọ, but mo wá ń fi ọwọ́ kan, mo wá ń wá àwọn tí wọ́n ní wọ́n sá lọ. Ẹnìkan wá send nọ́mbà kan sí mi. Ó ní woman tí mò ń wá yẹn o, ó ní nọ́mbà tó ṣẹ̀ṣẹ̀ ń lò, because gbogbo nọ́mbà ẹ̀ tí mo mọ̀ ṣàkóso ló ti ń bá mi rajà tẹ́lẹ̀, gbogbo nọ́mbà yẹn ò lọ mọ́. Wọ́n wá fún mi ní nọ́mbà yẹn. Mo wò pé tí n bá pè é, kò ní ní meaning. Mo wá lọ sí Ìbàrà police station, mo fún wọn ní nọ́mbà yẹn, mo ní kó bá mi track ẹ̀. Ìgbà tí wọ́n máa track ẹ̀, wọ́n wá fún wa tracking result. Ó wá show ẹnìkan tí wọ́n ń pè ní Sake, and that Sake, that woman has presented somebody for me tó ń jẹ́ Sake. Wọ́n wá dá orúkọ ẹ̀ full. Mi ò fẹ́ dá torí kọ́ máa sọ pé ìdánwò àtàpẹ́jọ́ tó jẹ́ ẹ̀. Mo wá rí wípé ké lorúkọ tá a rí lórí result tracking. Wọ́n á sọ fún ọlọ́pàá pé ẹni tó ń jẹ́ kéyìí, ẹ bá mi invite ẹ̀, kó má tiẹ̀ wá jẹ́ pé ẹni tí mò ń ronú sí ni. Ìgbà tó máa mú wá ṣe ló jẹ́ ẹni tí mo ti rí rí, tó ti mú wá pé kó wá máa ra ọjà ní ọ̀dọ̀ mi, tí mo sọ fún wípé tẹ́yìn bá sanwó tọwọ́ yín tó tẹ́ fẹ́ gba ọjà mi ni mo tó lè kó fún láì mọ̀ pé ó tiẹ̀ máa default.
La tó lè kó fún ẹlòmíì tẹ́ tún mú wá.
Ìyẹn ọ̀rọ̀ tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni. Mo á sọ fún
Sọ mi pé gbogbo wọn mọra wọn nìkan tó ń ṣẹlẹ̀ yẹn.
Mo á sọ fọlọ́pàá, mo ní this is not a soft target. Mo ní he is also a criminal. Mo ní torí wọ́n sọ fún mi wípé ó gba ọjà 5,750,000. Ó ṣe statement, ó lóun ò mọ̀ mí rí. Ó ní woman tí mò ń sọ yìí, ó lóun ò ní anything pẹ̀lú ẹ̀. Ó ní the only thing tó lè sọ pé òun mọ̀ ni pé ó máa ń kó ọjà wá sí ọ̀dọ̀ àwọn wá tà. I was so surprised nígbà tó sọ fún mi wípé ṣe rí ìbára tó wà níwájú wa yìí, ibi tó máa ń fáwọn ẹlẹ́wọ̀n sí, wọ́n ní ibẹ̀ ni ẹni yẹn wà. Wọ́n dẹ̀ invite ẹ̀, ó dẹ̀ deny Ń ṣiṣẹ́ mbẹ̀.
Ṣé ó ń ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni? Ó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ má wulẹ̀ dárúkọ.
Bẹ́ẹ̀ ni, mo sọ pé ó ṣiṣẹ́ ìjọba ni.
Ẹ ó ń ṣiṣẹ́, òkè mo rántí pé ló ń ṣiṣẹ́ ìjọba ni.
Ó ń ṣiṣẹ́ ìjọba.
Ibi tó ti ń ṣiṣẹ́ nìyẹn.
Ibi tó ti ń ṣiṣẹ́ nìyẹn. So ó wá sọ pé òun ò mọ̀ mi, ó dẹ̀ deny obìnrin yẹn. Ó wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ní sẹ́mẹ̀tì ẹ̀ wípé tóun bá kófìrí obìnrin yẹn, òun á pe ọlọ́pàá láti wá mú un. Bó ṣe wọ́n ṣe wọ́n ní kó máa lọ ìbàtà àká nǹkan kan mọ́ ní ọwọ́.
Ọwọ́.
Ẹni tó kó ọjà fún mo wá ń pè é.
Ẹ̀yin ò dẹ̀ tajà
Ẹni tó kọjá fún tó sọ mi pé 5 million something, mo ń pè é, kò jẹ́ pé fóònù mi mọ́ débi tí máa ní ẹ má bọ̀ ń bí ẹni tẹ́ ẹ dárúkọ ńkọ́ o àti mo ní police ẹ wá sọ lójú ẹ̀ pé lóòótọ́ ni ó gba ọjà lọ́wọ́ yín.
rí o.
Bí mo ṣe wá rí wípé ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, ah, èmi náà lọ sòkú.
Kò ṣáà lè sá lọ.
Gbéra, ó di ọ̀dọ̀ ọ̀gá wọn pátápátá, ìyẹn commander tiwọn. Mo ní ẹjọ́ ní Ẹ̀fẹ́ ni mo ní ẹjọ́ òṣìṣẹ́ yín kan ni mo wá fi sùn.
Ìyẹn ní ọgbà ẹ̀wọ̀n níbẹ̀.
Mo ṣàṣàlàyé àwọn yẹn náà, àwọn ò gbọ́ fábà ṣe ni kí n lọ mú written wá. Mo ní no problem. Mo á lọ mú written wá. Ìgbà tí máa fi débẹ̀ níjọ́ kejì, wọ́n ní ṣé mo mọ lọ́ọ̀yà lágbájá? Mo lóun ló ti ń tẹ̀lé wọn kiri lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ló sọ pé ẹni yóò mọ nǹkan kan nípa kíni, pé ṣe ni mo fẹ́ rope ẹ̀ láti fi mú ẹni tí mo sá lọ. Omi bọ́ lójú mi. Ok, kí ni mo dẹ̀ fẹ́ ṣe? Máa yẹn ni pé òun á fún mi ní another chance. Ó ní kí n padà wà níjọ́ kẹta. Àti wọn lọ́jọ́ kẹta yẹn, wọ́n set panel. Mo sọ to his face, ó deny mi. Ọ̀gá ẹ̀ wá ní kò sí nǹkan tí àwọn lè ṣe sí. Mo ní no problem, mo wá lọ.
Tó wọ́n rí i pé ẹ kàn ń sọ ni, ẹ kúkú ta ọjà fún.
Mi ò kúkú ta fún un. Ṣé lé ní ẹni tó ń fún mi nọ́mbà tún pè mí wípé mi ìwà mẹ́niyẹn o, anonymous call ni o. Ó tún wá fún mi ní nọ́mbà mi. Ó ní woman yẹn, ó ní with this number, ó ló yẹ kí n lè mú. Mo bá tún mú nọ́mbà yẹn padà lọ sí Ìbàrà police station. Mo ní ẹ bá mi track. Gbàtọ́ máa track, abárí soft target, ó wá jẹ́ olódó lọ́nà Ọ̀dẹ̀dá. Wọ́n ṣáà mú ẹni yẹn lọ́nà Abẹ́òkúta sí Ìbàdàn, yes.
lọ́nà Abẹ́òkúta sí Ìbàdàn.
Wọ́n ṣáà rí ẹni yẹn mú. Wọ́n sọ pé wọ́n fẹ́ ra lẹ̀ mi mọ́ bí àwọn ọlọ́pàá ṣe mọ̀ pé ó wà ní tó ilẹ̀ kìíní kankan. Wọ́n ṣáà mú wá sí Ìbàrà police station. Meanwhile, gbogbo tí wọ́n wá mú wá yẹn, ọba olódó wá bẹ̀rẹ̀ sí ní pípẹ́ ẹni tá a mú yẹn kí sọmọ burúkú, kí ló ṣẹlẹ̀ tí wọ́n wá mú? Ìgbà tó máa wá ta wá bẹ̀rẹ̀ sí ní sọ ẹni tá à ń wá fún. Ìgbà tó máa jí jẹ́wọ́, ó jẹ́ alẹ́.
A lè ṣe anything. Ó ní kì í ṣe pé òun mọ̀, ó ló yáwó lọ́wọ́ òun ni. Ó ní ká ṣe òun jẹ́jẹ́. Ó ló wà ní ìlú Olódó báyìí. Ó ló wá ṣe tòkú ẹni tó kù fún ní bàbá. Ó lóun àtọkọ ẹ̀, ó wá dárúkọ bọ́dà pé òun àtọkọ ẹ̀ wà ní. Ìyẹn ló prompt wa wà díjọ́ kejì. Àwa gbéra odòlódó. Àkọ́kọ́ yà lọ́dọ̀ kábíyèsí tí wọ́n ti ń pè. Kábíyèsí ní ẹni tá a dárúkọ yẹn, ó wà lótẹ́ẹ̀lì báyìí báyìí, òun àti ọkọ ẹ̀. Àmẹ́ni tó ti lọ fún wọn ní information. Bàtà máa dé tọmọdé, kábíyèsí ní kèmí dúró, káwọn ọlọ́pàá tó wọṣọ dúró. Wọ́n wá náà ẹ̀kọ́ lára àwọn chiefs wọn àtàwọn boys wọn. Wọ́n ní college wọn lọ sóòtẹ́, wọ́n ti lọ. Bàtà wọn padà wá lójú bọ́ lójú mi. Kábíyèsí ní kí n má sunkún. Ó ní àwọn family ẹ̀ kọ́ lọ mú nínú wọn wá. Wọ́n lọ, ìyẹn family obìnrin yẹn, wọ́n lọ mú wọn wá. Ó wá ní lábẹ́jà ni wọ́n wá wá. Wọ́n ní àwọn ti gbọ́. Ta nínú yín méjì tó lè volunteer láti tẹ̀lé wọn lọ sí Abẹ́òkúta? Torí wọ́n ń ṣiyèméjì lórí ọkọ ẹ̀ pé ṣẹ́ni yẹn ni àbí kìí ṣẹ́ni yẹn. At least ẹ̀yin bá rọ́kọ ọmọ yín, ẹ máa dà mọ̀.
Ẹ̀yin dà mọ̀.
Ló bá tẹ̀lé wa, ó di bàrà. Wọ́n ní kémi yẹ. Ó ṣe dé bàrà báyìí, wọ́n lọ pè wá. Bó ṣe rí wọn ló bá dọ̀bálẹ̀. Ọlọ́pàá ní báwo ló ṣe jẹ́? Ó ní ń lọ òun. Ọlọ́pàá yẹn ní, "What? Your in-law?" Lẹ́ni wọ́n wá mú statement jáde, "You denied this woman kó mọ̀ ẹ." Ó ní ẹ ṣe mọ̀, wọ́n ti jọ di òṣìṣẹ́ ìjọba tí òṣìṣẹ́ lọ. Wọ́n wá pè mí pé kí n yọjú. Mo wá yọjú. Mo ní, "Mr. Lágbájá," mo ní, "láfítà tí mo kúrò níbi tí mo lọ sọ́dọ̀ ọ̀gá yín, ìgbà tí mo kúrò lọ́dọ̀ ọ̀gá yín, you summon me for defamation of character, tí mo sì ń wá ẹni tó máa bá mi reply. Gbogbo àwọn lọ́ọ̀yà tí mo lọ ń bá, wọ́n ní 10% of the money in question làwọn máa gbà káwọn tó lè bá mi reply." Ìgbà yẹn ni mo kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí. Tí mo rí wọn, wọ́n náà wọ́n wá lè kí mi mọ́ Barrister Ridwan Lai. Wọ́n ní báwo ni èèyàn ṣe máa jẹ́ lówó tó tún máa sọ ọmọ ẹ̀ fún defamation of character? But at the end, ẹ̀ẹ̀kan ni Barrister Ridwan Lai láti wá. Wọ́n làwọn fẹ́ ṣe wedding, wọ́n ní káwọn má travel. Bí wọ́n ṣe bá mi ṣe anything lórí ẹ̀ nìyẹn. Èmi sì wá ń wò wípé Ọlọ́run aláàánú kó rán èèyàn sí mi kó tó di pé ó máa di wàhálà sí mi lọ́rùn. Là wá fi rí ọ̀nà tá a fi mú ẹni tá a mú. Wọ́n wá ní.
Ìyẹn ta lè mú?
Ìyẹn ọkùnrin tá a mú.
Tẹ́ ẹ̀ sọ yẹn.
Mo ní ìwọ sọ fẹ́mi wípé o ò mọ̀, o tún lọ sọ́mọ̀ mi fún defamation of character, o tún ń dààmú mi lórí nǹkan tó mọ̀.
So Àṣọ àná ẹ ni wọ́n jẹ́.
Àná ẹni. Ó wá ń bẹ̀ mí, ó ní kí n má bínú. Ó lóun á lo gbogbo agbára wọn wípé òun máa kí n gbàgbé nípa defamation of character, òun á lọ withdraw ẹjọ́ yẹn on me, òun á dẹ̀ make sure pé òun produce woman yẹn. But on that day he was detained di ọjọ́ wọ́n detain ẹ̀ di ọjọ́ kejì. Ọjọ́ kejì, mo ní pé ẹ má ẹ filẹ̀, ó ti lóun á produce ẹni bí a ṣe rí.
Meanwhile, owó gangan lẹ́yìn dẹ̀ need.
Owó kankan ni mo ní ààrí kó produce ẹ̀. Bínú tó ṣe bí mi nìyẹn. Mo bá kọ petition òun fúnra rẹ̀ náà kọ based on statement tó ti kọ ní court, ní police station, tó ti mọ̀, tá ti mọ̀ pé ó ní í ṣe pẹ̀lú nǹkan yìí. Àbá mo lọ sí Eléwé Ẹran. Mo wá ní ẹ má gbé case yẹn sí ọ̀dọ̀ ẹni tó ṣe tàwọn méjì tàkọ́kọ́, torí wípé mò ń fura sí ẹni yẹn. Wọ́n wá bá mi gbé lọ sí another department, D15. Àwọn bójú àánú pàdé láì fún wọn ní tẹ́ńkọ́bọ̀. Wọ́n ṣiṣẹ́ wọn, wọ́n kọ lẹ́tà sí ibiṣẹ́ bí kò produce ẹ̀.
Ẹ gbọ́ kí ni èdè ọ̀, ṣé voice wọn wà òkè?
Ibiṣẹ́ produce ẹ̀. Wọ́n detain ẹ̀ fún odindi ọ̀sẹ̀ kan ní Eléwé Ẹran tí wọ́n interrogate ẹ̀. While interrogating him, Tàdé ṣe tún wá woman yẹn bẹ́ẹ̀ni kò ṣe ẹni anonymous call bá tó send nọ́mbà sí mi. Ó ní ó yá, ẹ máa kọ nọ́mbà yìí lẹ̀. Mo ṣe kọ́. Ó ní driver ọkọ àti ìyàwó wọn nìyẹn o. Ó lógìjó ló wà o. Ó ní woman yẹn, Ògìjó ló sá lọ. Ó ní meanwhile, ọkọ ẹ̀, driver tó máa wá ń gbé ọkọ wá bá ní láti, ó máa wá gbé látàbẹ́òkúta, ó máa gbé lọ bá ní Ògìjó láti jẹun pọ́kọ àtìyàwó ni wọ́n, bóyá tí ìbálòpọ̀ bá jọ fẹ́ wà láàrin wọn. Mo bá pe driver lóòótọ́, ó tún wá jẹ́ Muslim. Mo fi Ọlọ́run bẹ̀, mo sọ oríṣiríṣi. Ó ní madam, ó lóun gbọ́ nípa owó yín o. Ó nítorí ẹ̀ lòun ṣe máa sọ̀rọ̀. Ó ní woman yìí, ó láfà tó kúrò ní Abẹ́òkúta, ó ló tún wá gbààyàn kan ní Ìyànà Ọ̀pájà. Ó ní in fact, òun wá sọ̀rọ̀ yẹn, wọ́n wá detain òun sí Ó ní wọ́n wá detain òun sí Aláyìnlá police station.
419 yẹn lágbára.
Ó ní ìyàlẹ́nu ló jẹ́ fóun pé àtọ́kọ àti àwọn wọn kò sẹ́ni tó yọjú. Àwọn èèyàn ló wá bail òun láfta ọ̀sẹ̀ kan. Ó ní Wọ́n mú driver.
Wọ́n á mú driver.
Ó ní mọ́tò wọn, wọ́n ní wọ́n detain ẹ̀, wọ́n wà ní Aláyìnlá police station. Bóun ṣe ń sọ̀rọ̀ yìí o, òun ò bá wọn ṣiṣẹ́ mọ́. Mo wá pe
New IPO tí mo ní wọ́n ṣẹ̀ gbé mi lọ sọ́dọ̀ wọn pé mo gbọ́ information báyìí báyìí, ẹ jọ̀ọ́, wà lè ṣe bá mi ṣe ilé lórí. Ó ní very close sí ilé òun ni. It was on weekend. Mo ní ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sí Aláyìnlá police station. Àti ọlọ́pàá máa débẹ̀, òótọ́ ni gbogbo nǹkan tí Driver sọ yẹn náà débi iṣẹ́ ìjọ Monday.
driver sọ. Orí pé wọ́n ti ní case bẹ́ẹ̀ yẹn náà already.
After tó defraud mi tó tún go on, kí ni ìgbà tí ọlọ́pàá dẹ̀ wá dé, ó wá sọ fọ́gà ẹ̀ pé ọ̀gá, ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ o. Woman yìí pẹ̀lú máàlù ta detain yìí, wọ́n tún jọ lọ gbá yàn látàtọ̀ gbá woman. Wọ́n dẹ̀ mú jáde, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà tí ìwọ lọ tún bá obìnrin yẹn gbá wọn, ṣé bó mọ̀ pé ó ti gbá obìnrin yìí, ó tún wá tẹ̀lé lọ? Ẹ wá sọ fún mi pé báwo ni ó ṣe jẹ́? Man tá à ń sọ yìí, wọ́n ti rẹ́kẹ́ ẹni tí wọ́n fẹ́ gbà. Ó wá lọ sí ọ̀dọ̀ obìnrin yẹn, ó lóun fẹ́ bọ orí, òun ṣiṣẹ́ lábẹ́òkúta, ó wá fẹ́ lọ gbàyàn ní ìyàpọ̀. Ó wá sọ fún wọn pé òun ètò máa bọ orí. Ìyẹn wá ní àáfà ní ọkọ òun. Ó wá mú dí ọ̀dọ̀ àáfà, wọn wá sọ̀rọ̀ bó ṣe máa bọ̀ orí.
Meanwhile, àwọn gá ti gbọ́ information pàfà gan lọ́kọ ẹ̀ tẹ́lẹ̀ kan tó bá yẹn wá lọ́dọ̀ ẹ̀.
Ó ti gbọ́ tẹ́lẹ̀. Ó wá ní òun á padà wá. Ìjọ tó máa wá padà lọ bọ orí, ó wá mú ìyàwó ẹ̀ dání. Bó ṣe ń bọ orí lọ́wọ́, ìyàwó ń bá ìyàwó àfa sọ̀rọ̀ pé business woman lòun o, epo báyìí o, ṣúgà báyìí o, nǹkan kan báyìí, kan báyìí o. Ó wá gba phone number ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní put pressure on that woman pé, ah, mo ní kó bá mi wá customer. Wọ́n ti mọ̀ wípé ó ní ọ̀rẹ́ tó ń ra ọ̀pọ̀ epo until tí wọ́n penetrate ẹni yẹn ni wọ́n wá gbowó lọ́wọ́ ẹ̀ páwọn máa kó epo wá. Ìgbà tí wàhálà wá pọ̀ láti ọ̀dọ̀ ìyàwó àáfà sí ọkọ pé ìyàwó yín ó gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi, kò kó epo wá, wọ́n wá kó just 50 kegs fún driver pé kò lọ fún pé epo ń bọ̀. Bí yẹn náà ṣe proof smart nìyẹn, ó bá detain àti driver àti mọ́tò àti epo wọn bá tó kó wá.
Yẹn ibi tó ti mú driver nìyẹn.
Ó wá di wípé ó wá jẹ́wọ́ wípé kọ́ ṣòun jẹ́jẹ́. Ó ní bó ṣe máa mú woman yẹn, ó lóun á sọ.
Òun mọ̀.
Ó nítorí wípé ó ti gbé, ó ti ń lo ẹ̀há tó bá fẹ́ jáde, àwọn ọlọ́pàá ṣáà kọ́ má lè dá mọ̀.
Kò ń ṣe pé ó ń lò ẹ̀ nítorí pé ẹlẹ́yà ni.
Kì í ṣe Muslim, Christian ni, and fictitious name oríṣiríṣi ló ń jẹ́. Ó ń jẹ́ ọ̀yá dín.
Sùlẹ̀dẹ̀ kan ṣáà ń bojú.
Ó ṣàn lo oríṣiríṣi, ó ń bojú. So àwọn ọlọ́pàá ṣàṣìṣe wọn, wọ́n mú wá sí ilé rẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí PPRO ìgbà yẹn pè mí after 3 days tí wọ́n arrest yẹ pé, madam, wọ́n ń gbé case yín lọ sí Zone 2.
Bóun náà ṣe mú pẹ̀lẹ́ ha orí ẹ̀?
Ọkọ ẹ̀ ló mú sílẹ̀. Ṣe mọ̀ wípé iṣẹ́ ẹ̀ ti wà at stake?
Ọkọ ẹ̀ ló provide
Ó ti rope ara ẹ̀ tó di kọ̀. Ẹni tí àáfà tó borí, ìyàwó àáfà tó borí, driver, wọ́n ti tì wọ́n mọ́ cell. Wọ́n ti ní kó gbé case file wá láti Aláyìnlá. Gbogbo àwọn tó dẹ̀ involve, wọ́n ti tì wọ́n mọ́ cell. So láti àṣírí tú wípé ṣèbẹ́yìn dábàá mi pé fẹ́ borí, ṣàmúkò síbi tó máa gbégbà mọ́. So bó ṣáà ṣe di wípé wọ́n detain wọn, wọ́n wá fi wọ́n sílẹ̀. Ìgbà tí wọ́n ti wá mú obìnrin yẹn, PPRO ìgbà yẹn wá pè mí. Ó ní ó tí ẹ̀ pè mí, ẹni tó head team yẹn ló sọ wípé, "Madam, they are taking your case to Zone 2 o." Mo lèmi tó jẹ́ wípé àìmọye ìgbà ni mo fi ẹsẹ̀ rìn láti òkè láǹtóró ilé mi, ẹni tó bá mọ Abẹ́òkúta lábọ́ dé Eléwé Ẹran, lórí pé mi ò ní owó mọ́tò láti wá sí Eléwé Ẹran. Ẹ wá lẹ gbé case mi lọ sí Zone 2. Èmi ò gbé case lọ Zone 2 o. Wọ́n ní kí n lọ rí PPRO. Gbàrú wa sọ pé case mi kọ́ ni wọ́n gbé lọ, ipe wọ́n gbé, wọ́n mú signal wá láti public complaint wípé woman yẹn defraud ẹnìkan ní ₦400 million, pé so ẹni yẹn ti gbọ́ wípé wọ́n mú, ó wá fẹ́ gbé lọ sí Zone 2.
Ok, pé kò ṣe pé case sí gangan náà fẹ́ gbé lọ.
Mo ní PPRO, ẹ wojú mi sá, you are a Muslim, I'm a Muslim. Mo ní, let me tell you the truth. Mo ní ṣé kí n sọ ẹni tí ó wà behind ẹ? Ó ní kí n sọ. Mo ní deputy controller lágbájá lẹni tó wà ń bẹ̀ má yẹn ní báwo ni mo ṣe mọ̀? Mo nígbà tá a ṣe tracking, mo láfta tá a rí orúkọ ọkọ ẹ̀, deputy controller yẹn ló tún ní conversant call pẹ̀lú ẹ̀. Mo ní mo dẹ̀ dọ́dọ̀ commander tí wọ́n pé mo fẹ́ máa àjọṣepọ̀ tó wà láàrin deputy controller àti lágbájá. Máa yẹn dẹ̀ pè lójú mi, mi ò gbọ́ nǹkan tó ń sọ bọ̀. Ìgbà tí máa yẹn máa drop call, ó ló sọ wípé ó ní ṣe mọ̀ pé ex convict lẹni tí mò ń wá ìyẹn, woman yẹn. Mo ní mo gbé Bẹ́ẹ̀ ni, ó ní ex convict ni.
Woman tẹ ló lò rẹ̀ àyè.
Ó ló sọ pé òun ló pè òun pé ó ti serve tó ti jáde. Mo ní mo ti wọ ọ̀gá o. Mo ní so ibẹ̀ ni mo ti mo náà èèyàn rẹ̀ ti wá sọ fún mi torí ẹnu mi ò bò lórí ọ̀rọ̀ yìí. Mo bẹ̀rẹ̀ sí ní sọ kiri, lọ sọ wípé máa ń fún ẹ díẹ̀ máa ní ó máa ń wá wá sí ilé. Ah, bíbí àrò ní madam, ẹ ti jánu. Mo ní ẹjọ́, ẹ fún mi ní grace bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Àtijọ́ kejì tẹ́ ẹ bá máa gbé lọ sí Zone 2, máa jẹ́ kẹ́ gbọ́. Mo yá owó, mo tún fi ẹsẹ̀ rìn láàrin Èkó, mo dé Zone 2. Ṣùgbọ́n lòun kádàrá gbogbo ìgbìyànjú mi wípé ìgbìyànjú lòun á di ládé. Mi ò lo 30 minutes tí mo fi rí AIG Adeleke. Mo kálàyé mo ṣe fún wọn. Wọn ní kọ́ ló níbo lọ́ọ́ ti mú signal lọ. Mo ní public complaint. Wọ́n ní kọ́ lọ pé PPRO bẹ̀ wá. Wọ́n ní kọ́ lọ attend sí mi.
Woman yẹn ti sọ tán kó tó mọ̀ bàtò ní káwọn boys òun gbé fáìlì wá. Wọ́n lẹ́ni tẹ́ sọ pé wọ́n defraud ní 400 million yìí, wọ́n ní kò sí evidence ẹ̀. Wọ́n ní kó lọ ṣe photocopy wa. Ó ní this is rubbish. Wọ́n mi lọ sọ́dọ̀ AIG padà. AIG ní tí n bá ti ṣetán pẹ̀lú ẹ̀, tí mi ò ní nǹkan kan ṣe, kí n máa mú bọ̀ ní tuntun. Mo ṣe dé ilé ìwé ẹ̀rọ padà, mo ní wọ́n ti fún mi láṣẹ, ẹ má detain ẹ mọ́, ẹ bá mi charge ẹ sí court, kó lọ bá àwọn tó kù. Bá a ṣe débi tó ti fẹ́ ṣe profile obìnrin yìí, bó ṣe tẹ̀ka báyìí la rí pé syndicate ni obìnrin tó ṣe profile ẹ̀. Ó ní, "Madam, kí lorúkọ yín?" Ó dárúkọ mi tó yàtọ̀ sí nǹkan tèmi mọ̀. Ó lórúkọ yín kọ́ nìyẹn. Ó bá da orúkọ mi. Ó lẹ́yìn la track wá sí Ọ̀yọ́ State over 19 million. Ó ní sọ́n sọ pé mi ò fún wọn ni? Ó lè má ti sọ̀rọ̀. Ó ní the same you la track wá sí Ọ̀ṣun State over 22 million. Ó ní ṣé wọn ò gbowó wọn ni? Ah, mo ní mo ti tẹ́, mo ti wọ̀ gà o. In fact, people started coming. Oní 9 million ó kún eléwé ẹran rẹpẹtẹ níjọ́ tá à ń sọ̀rọ̀ yìí.
Àwọn professional 419 tó jẹ́ pé wọ́n ti di.
Fóònù ẹ̀ tá a gbà, a rí àpápá wọ̀fù lórí fóònù ẹbí tó ti offload mọ́tò kúrò nínú chip. Ọlọ́pàá sọ fún mi pé irinṣẹ́ gidi ni obìnrin yìí. Bá ṣe charge ẹ̀ sí kóòtù ní, she was remanded for good 7 months. Gbàtọ́ lọ́ọ̀yà dẹ̀ máa solicit fún bail ẹ̀, wọ́n lọ́mọ ẹ̀ kú, wọ́n fẹ́ lọ sí bá ṣe kò sí nìyẹn. Mo ṣáà ọjọ́ tí mo fẹ́ wá open ẹjọ́ ní court, ẹni tí wọ́n kọ́kọ́ mú mi fún, bóyá wọ́n ti redeploy ẹ̀, wọ́n tún ti gbé mi fún ẹlòmíì. Ó ti tó bí èèyàn mẹ́ta ṣá tí mo ti lò. So mo á sọ fẹ́ni yẹn wípé ẹjọ́ yìí, ẹ jẹ́ kí n sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ó ní wọ́n ti ṣàlàyé fóun. Ó ní but òun fẹ́ kí n make stay mi nínú dock a brief one. Mo lóòkè bí mo ṣe mẹ́nu lé, mo ní wọ́n ṣe undertaking, ààrẹ undertaking nínú fáìlì. Mo ní undertaking kejì náà, ààrẹ nínú fáìlì. Mo ní photocopy fake check tó fún mi, ààrẹ nínú fáìlì. Fake check transfer tó ṣe fún mi, ààrẹ nínú fáìlì. Mo ní mà, mo lé mi ò ní wọnú ilé láti lọ ro ẹjọ́, ẹ lọ seek fún adjournment. Àwa seek fún adjournment. Mo ní mà, mo láwọn evidences mi tí ó sì, mo lóun ló gbé mi dé ibi tí mo dé yìí, wọn ò tender ẹ̀ níbi àkọ́kọ́. Mo ní the same thing ló tún fẹ́ ṣẹlẹ̀ ń bí. Ó ní kí n má worry, ó ní gbogbo ẹ̀ máa sort. N bá fúnra mi gba ilé ẹran lọ. Mo ní ẹ jọ̀ọ́, mo fẹ́ CTC copy of all my evidences, torí original file ni wọ́n sọ wípé wọ́n gbé lọ fún wọn níbi tó ti ní kọ́ bá mi, excuse me, ti ní kọ́ bá mi monitor ẹjọ́. Ọlọ́pàá kan tiẹ̀ sọ wípé ẹ lọ sue wọn, níbo ni wọ́n gbé original file? Mo wá wò wípé lóòótọ́ ni original file lọ gbé lọ, torí wípé níbi tá a ti ń wá obìnrin yẹn, commissioner sọ wípé ká lọ declare wanted ní Alágbọ̀n. Àná ọlọ́pàá tó wà ní charge lákọ̀ọ́kọ́ sọ pé kò sí nǹkan kan lọ́wọ́ òun, òun ti gbọ́ original lọ. We went there together, he made a photocopy tá a rí wípé made photocopy. Mo tún wá sọ fún yẹn pé photocopy tó make, èmi ni mo sanwó fún. Mo wá àfẹ́ lò lọ́dọ̀ wọn padà, wọ́n láwọn ò rí original. Ó ní kí n lọ sue wọn. Wọ́n ṣáà da ẹjọ́ yẹn, wọ́n dà rìbòrìbò, no problem. Mo tún gbéra, mo lọ bá ọ̀gá wọn. Mo ní
Ok, wọ́n ti ń da ẹjọ́ yẹn nù ríboríbo láti gbà yẹn.
Da ríboríbo.
Ìyẹn tọdún mélòó?
That was last year was 2025, 2024.
24.
2024.
Lílọ bíbọ̀, lílọ bíbọ̀, ẹ ti súnmọ́ twenty twenty four.
Àti 2024.
Ok.
Mo wá Ó wà ní pé ó ní kí n kàntàn òun, ó ní kò sí problem, ó ní gbogbo ẹ̀ pátápátá ló máa yanjú.
Àti súnmọ́ tó sì báyìí.
Mo dẹ̀ wọnú dock, mo dẹ̀ ro ọjọ́, mo gbára lé wọn. Ó wá yà mí lẹ́nu wípé nígbà táwọn people yìí máa wá wọnú dock tó máa ro ẹjọ́.
Ìyẹn àwọn tó gbá yín gangan.
Tó gbá mi.
Tó já àwọn tó yẹ ló.
Wọ́n accept 17,530,000, wọ́n accept yẹ.
Pé àwọn lóòótọ́ gbogbo Adọ́gbọ́kọ́jàfẹ́ nìkan, dọ́gbọ́kọ́jàfẹ́ nìkan.
Lóòótọ́ ni. 17,530,000.
Nkíà ẹ̀ náà ló wà.
Bẹ́ẹ̀ni, wọ́n làwọn ò fún mi ní 10 kọ́bọ̀ up till date. Mo ah, no problem.
Ìyẹn ní 2024.
Ìyẹn ní 2024. Ìgbà tó ti sọ pé àwọn ò fún mi ní 10 kọ́bọ̀, inú mi ti ẹ̀ dùn. Lọ́yà wọn bá dìde lónìí, "Lágbájá, do you know what they charge you for? They said you steal, you defraud, you ṣe kékeré kan." Sọ fún ní ẹjọ́ ó lára òun ò yá ni, kì í ṣe pé òun sá lọ nǹkan kan dáadáa kan kò dé kó ṣà ń tẹnumọ́. Kí lọ́ọ̀yà mi wá cross examine ẹ̀, mo expect pé kó sọ wípé, "Madam, bí ìgbà wo lára yín ò fi yá? Bí ìgbà wo lára yín wá yá? Ìgbà tára yín wá yá, ṣe bẹ́ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe business, èló lẹ ti fún ẹnì yìí?" Nothing of such. Ok, wá mú kó wá.
Ṣe Lọ́ọ̀yà tó represent yín yẹn kò ṣe ilẹ̀ gbá ni? Ẹ dárúkọ pé lọ́ọ̀yà ìjọba lẹ lò.
As a complainant.
Ok, kò ń ṣe pé personal lawyer tẹ́ gbà, lọ́ọ̀yà ìjọba ni láti gba.
Èmi ò lẹ́tọ̀ọ́ In fact, I wanted to play smart. Mo gba lọ́ọ̀yà tí mo fún ní ètò kin, wọ́n ní ó kàn lè wash brief ni, kò lè sọ̀rọ̀.
Ok, ó ti dàbí pé ìjọba versus àwọn yẹn.
State versus them. So ìgbà tí àwọn lọ́ọ̀yà tí ó rí pé wọ́n ń hide nǹkan fáwọn, wọn wá mọ́. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé mo ní láti ṣe jẹ́jẹ́. Mo wá wò pé bóyá tó bá fẹ́ kọ̀rọ̀ sẹ́sàmì, á ní ṣé bí wọ́n ló fún ló send check yìí sí wọn, ṣé bí wọ́n ló send credit alert yìí, owó yìí nǹkan bo ló wà.
So àwọn ò sọ̀rọ̀ lọ síbi gbogbo evidences yẹn mọ́.
Kó o mú wọn sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Mo wá ń retí wípé ṣèbí wọ́n ti jẹ́wọ́ wípé
àwọn jẹ yín lówó.
Okay, there is something táwa gbọ́, torí níwọ̀n bá pé wọ́n ti dà mí láàmú yìí, mo ti ń gbọ́ díẹ̀díẹ̀ nínú àwọn legal.
Ẹ téèyàn bá ti pẹ́ láàrin pé ń lọ ń bọ̀.
Mo wò pé okay, there is something they call magistrate or judge discretion. Tá a bá tiẹ̀ gbé stealing, tá a gbé kinní lọ, tó o bá mú evidence lẹ̀ pé wọ́n steal ni.
Ṣùgbọ́n wọ́n ti fẹnu ara wọn sọ pé àwọn agree kan jẹ yín lówó.
Wọ́n ti sọ pé bóyá kí adájọ́ tiẹ̀ wá wò pé obìnrin sóbìnrin ni gbogbo wa, báwo lẹ ṣe fẹ́ san owó rìn?
arábìnrin
Ìgbà tí ìdájọ́ máa jáde, wọ́n kọ́kọ́ kọ ojú ìwòye, written address.
Ẹ súnmọ́ bí-
Wọ́n kọ́kọ́ kọ written address. In fact, mo lọ apply fún written address yẹn pé mo fẹ́ mọ nǹkan tí mo kọ síbẹ̀. So mo rí wípé ó ní wọ́n jẹ̀bi stealing, wọ́n jẹ̀bi kíní ẹ̀mọ́ àìlóye tó kò. Èmi ti believe pé ah, ó dẹ̀ pé ó ti kó àwọn evidences yẹn sílẹ̀ ló ṣe sọ wípé wọ́n jẹ̀bi. Ìgbà tí ìdájọ́ máa dé ní December 9, 2025, adájọ́ ṣàtótónu, ó ṣàtótónu, ó ní lóòótọ́ ni wọ́n jẹ mí lówó, wọ́n á ṣẹ́tù pé òun jẹ mí lówó. Ó ní ṣùgbọ́n prosecutor mi ò fi ìdí ẹ̀ múlẹ̀ wípé under false pretense àbí wọ́n defraud àbí 419 àbí stealing, wípé wọn ò mú ẹ̀rí fún un.
Ó fẹ́ dàbí pé ẹ kàn tajà fún ìyẹn tó kàn jẹ yín lówó. Ojú táwọn fi wò ó tiwọn nìyẹn. Kò sí ẹ̀rí tó fi hàn pé wọ́n ọ̀nà èrú ni wọ́n fi gba ọjà yẹn.
Ọ̀nà èrú ni wọ́n tí ẹ̀rí yẹn dẹ̀ wà nínú file.
Ṣùgbọ́n lọ́ọ̀yà ìjọba tó represent yín ò present ẹ̀ lé ẹjọ́.
Wọ́n fún mi, wọ́n present rárá. Ní ọjọ́ yẹn, mo dákú, mo dìde. Ẹni tá à ń sọ yìí ẹni tá à ń sọ yóò wá wá mọ́ rárá, ó wá rán junior wọn nù ẹ̀ wá.
Ẹ wá bí lọ́ọ̀yà yẹn.
Ọjọ́ tó wá ṣẹlẹ̀, mo á lọ bá junior wọn ẹ̀ yẹn. Mo ní níbi tó dé yìí, mo ní báwo ni mo ṣe fẹ́ gba owó? Ó ní judgement tó fún mi yìí, ìgbà tó ti lè jẹ́wọ́ pàwọn gbà, ó lóun ni màá lọ fi gba owó. Mo ní báwo ni mo ṣe fẹ́ ṣe? Ẹnìkan bá sọ wípé kí n máa lọ sí Ogun Multi-Door Court. Mo dóògùn tó multi-door court, àwọn yẹn ní wípé mo ti lose, ìpè they are discharged and acquitted. Mo náà sọ fún mi pé mo lè fi gbowó. Ó ní kò sí nǹkan tó jọ. Ó ní kí n padà wó lòun àárọ̀ ọ̀gá wọn. Bá tí mo dẹ̀ padà lọ, ó ní wọ́n sọ wípé mo lè kọ kìíní sọ apply sọ́dọ̀ àwọn pé ṣùgbọ́n tí wọn ò bá ti wá, mediation làwọn ń ṣe o, àwọn ò ṣe litigation lọ́dọ̀ àwọn o. Mo ní pẹ̀lú ògùn ọlọ́mọba tó ti lè sọ pé àwọn jẹ̀mí ló wá wá. Mo bá kọ bó ṣe ṣẹlẹ̀, mo kọ fóònù nọ́mbà wọn, akọ àwọn tamọ́sáf. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Mo wà lókèrè, bailiff mú ìwé yìí lọ fún ẹnìkan nínú wọn. Ó láláyé olóhùn nígbà ó nígbà táwọn kúrò ní court, ó nílẹ̀ àwọn sọ fún wọn pé magistrate tún lọ gbé ìgbésẹ̀. Ó ní láì jẹ́ pé òun pa wọ́n láṣẹ, wọn ò gbọ́dọ̀ gba nǹkan kan. Bailiff wa ní àṣàmọ́ ọlọ́pàá wa, ẹ gbà á lọ́wọ́ wa. Bó ṣe gbà á, bó dé èèyàn ọ̀sẹ̀ 2, mo padà sógun multi-door court. Wọ́n ní wọn wá kò sí pọ́tà wọn máa ṣe sí. Mo ní mo gbé lélẹ́yìí, mo ti jẹ gbèsè kákàkiri, mo ti ròyìn fáwọn èèyàn wípé wọ́n ti jẹ́wọ́, ó di dandan bó ṣe máa san owó mi ni ó kù tí wọ́n máa fún mi. Mi tó jẹ́ ó sú mi. Mo wá gba ọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà lọ. Mo ní sá, ẹ bá mi wo case yìí. Wọ́n ní it's better kí n lọ appeal. Mo ní kí ló máa ná mi láti appeal? Bóyá torí gbogbo bó ṣe ti rí mi tán, wọ́n ti see mi finish, wọ́n rí wípé kò sówó tí àwọn lè gbà ní ọwọ́ mi láti fi ṣe ẹjọ́. Wọ́n ní madam, ẹ fi fóònù nọ́mbà yín sílẹ̀, àwọn á pè yín. Mi ò rí fóònù nọ́mbà, mi ò rí nǹkan kan. Wọ́n ní ẹnìkan ní kí n lọ fún civil, ipe lóòótọ́ civil máa pẹ́, ṣùgbọ́n máa gbowó mi. Mo padà lọ sọ́dọ̀ ẹ̀. Ó níbi tí civil wa lè sí, ó là máa gba judgement o. Ó ní ṣùgbọ́n èmi ni máa lọ wá nǹkan tá a máa enforce judgement yẹn sí, bóyá property wọn. Mo láwọn ẹni lórí mi tán, èmi ò mọ̀, mi ò mọ̀ wọ́n ju pé wọ́n bá mi rajà lọ. Mi ò mọ̀ lé, mi ò mọ̀ náà wọn, wọ́n bá mi rajà. Ẹni tó tiẹ̀ tún wá mú ọmọ mi tó mú wa mọ́ra, landlady tó jẹ́ òun nìkan kọ́ ló ní ilé ibi tó ń gbé, ilé ọkọ wọn ni. Bí mo ṣe kò sí ìdààmú ṣẹ́ríṣà, ibi tó wá lédè ni wípé
So ibi tí wàhálà ṣá ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ibi tó wá lédè, ibi tó jẹ́ wípé mo ti jẹ gbèsè dé owó yìí, mo ti sọ fáwọn èèyàn wípé wọ́n ti jẹ́ wọ́n máa fún mi lówó. Mo yá owó ọmọ school, mo àjẹ́.
Àwọn ọmọ school, ṣé ọmọ yín tó tẹ̀lé yín, ẹ bá mi jíjẹ, ẹ jẹ́ kó súnmọ́ ẹgbẹ́ wọn dáadáa.
Last born mi rè.
Ṣé ọmọ yín ni ọmọ tẹ mú dání?
Last born mi rè, òun nìkan náà ló kù ní secondary school.
Ẹ bá mi kó sókè ẹ̀ mọ́ wọn.
Ọ̀yà, àwọn wà òkè, àwọn wà òkè.
Òun nìkan náà ló kù ní secondary school. Mo lọ bá Bẹ́ẹ̀ ni, mo lọ bá.
Last born yìí. Ẹ bá ń fa kíní ẹ̀ sí ẹnu ọ̀dọ̀ ẹ̀.
Mo lọ bá proprietress wọn.
Òun ló kù tí ó wà ní secondary school?
Ló wà ní secondary school.
Ọmọ yín gangan ni?
Ọmọ mi, last born mi ni. Mo lọ bá.
Ẹ pé ó tiẹ̀ sú mi, ẹ bó ṣe yọra jókòó.
Ó jẹ owó last section bó ṣe wà yìí, lórí wípé ìdájọ́ ti fẹ́ dé. Ṣe mọ̀, àwọn everybody ń believe pé so far tó ti sọ pé àwọn jẹ́ ẹni owó lóòótọ́, wàláì, bó ṣe máa san owó ni wọ́n dẹ̀ máa san.
Ṣé jọ́ọ̀jì padà sọ bó ṣe máa sanwó ni?
Jọ́ọ̀jì ò sọ̀rọ̀. Wọ́n ní they are decided and acquitted, pé kọ́ máa lọ, pé wọn ò lẹ́jọ́ jẹ́ lórí nǹkan tí a gbé wá. Ẹ wo ẹ̀gbọ́n ẹ̀.
So agbẹjọ́rò ìjọba náà lè lò?
Ẹgbẹ́jọ́ ìjọba ni. Ẹ̀gbọ́n ẹ̀ medical student ní, anatomy ni wọ́n fún ní Ṣàgámù. Mo lọ yá owó, ọ̀rọ̀ ẹjọ́ yìí náà ni mo fi yáwó pé màá tó gbowó, màá tó di olówó. Báǹkì gan wọ́n ti fà mí, fà mí, fà mí. Ẹ wo ìtìjú ó ti dé bá mi. Níjọ́ kan mo ronú, mo ní ẹ̀yin ọmọ yìí, ẹ jẹ́ kí n kú kẹ́ lè rí aláàánú.
Wọn lè ra láǹtẹ̀ yìí bá kú. Kò síbi tó ti fẹ́ rí.
Ó ṣe ṣe kọ́ rí. Ah, orí yẹn bàbá ọmọ kéékèèké tó bá dọ́dọ̀ ẹ pé ìyá àti bàbá wọn ti kú, wá gbà wọ́n tọ́. Ìgbà tẹ́mi fara mi ti lọ.
Gbà wọ́n tọ́. Ẹ̀wọ̀n wàá lè dẹ́mi ti yí padà mọ́ tó bá ti ẹ̀ gbà wọ́n tó.
Tí n bá kú fọmọjà yóò pè mí àràgbé láyé.
Ah, kò wá kí rí bẹ́ẹ̀, àwọn kò tí ì dàgbà.
Sá oúnjẹ ẹnu tá a ti gbà láwìn ládùúgbò pẹ̀lú owó olówó tá a yá wa, òru la fi kúrò ní àdúgbò wípé kọ́ máa sọ pé mọ́mì lágbèjà ṣé bẹ́ẹ̀ sọ fún mi pé ẹ máa rí mi. Mo sá kúrò.
But àdúgbò tẹ kọ́lé sí nǹkan ṣe wọn bàbá yẹn?
Àkọlé, mi ò kọ́lé, mi mo rí, mo yálégbé ni ibi kékeré tí mò ń ṣe.
So judgement yẹn lẹ gbé dání tẹ́ fi ń àwọn ayé bọ̀bọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni, ó wà lọ́wọ́ mi bí. Credit alert fake ó wà lọ́wọ́ mi ń bí, Zenith Bank check fake tí mo print out tó send sí mi.
Rí.
Mo wá lọ bá IPO tó wà ní ìṣàjọ̀rọ̀, mo níṣẹ́ ẹ̀ kó àwọn kìíní ilẹ̀, bó ṣe wà lọ́wọ́ mi bí ló ṣe wà nínú fáìlì wọn as copy. Ó dẹ̀ sọ fún mi wípé the same thing ni àwọn gbé fún wọn, wípé àwọn ni wọ́n gba ẹ̀bọ̀dé fún mi o, ṣùgbọ́n gbogbo ibi tí èmi bá lọ f'appeal o, àwọn sì lè supply wọn ní. Mo ti kú.
Ẹ kí ló wá dé tẹ́ ẹ fi lọ s'appeal?
Àwọn lóyà tí mo lọ ń bá wọ́n ní 10% of nǹkan tó wà ní ọ̀lẹ̀ 70 million 530 1.7.
So gbogbo wọn ní 10, wọ́n ní
Àwọn tó fẹ́
10% owó yẹn làwọn máa gbà.
Làwọn máa gbà. Ẹ̀yin yẹn má ṣe máa san Má ṣe máa san appearance Appearance fee mo máa san fún wọn sáà.
Gẹ́gẹ́ bí owó iṣẹ́. Appearance fee.
Láti àná, kì í ṣe pé kò wù mí jẹ, mi ò jẹun. Ká ló ra oúnjẹ fún ẹ? Àwọn tí cross country àwọn tí cross country ló ra oúnjẹ fún.
Ẹ Ṣé òun ẹ bá mi ṣọ, ẹ bá súnmọ́ kí yẹn mọ́ lẹ́nu dáadáa tó lè má sọ̀rọ̀ sókè tàbí kóun fúnra ẹ̀ súnmọ́ bí. Ṣé ọmọ yín só mọ̀ nípa tó ṣẹlẹ̀ yẹn?
Kò sí ẹni tí ò mọ̀ nínú wọn láti ìbẹ̀rẹ̀ dópin.
Ǹdọ́sọ̀ mọ̀ nípa kí ni tó ṣẹlẹ̀ yẹn?
They are my confidant.
Ṣé ó mọ̀ nípa ẹ̀? Ẹ báwo ló ṣe fi pẹ̀lú ọ̀rọ̀ yẹn?
But everything that we can do is that gbogbo nǹkan tá a lè ṣe náà la ṣe ra pray and it affected us, but
Ṣé ó ń lọ sí school?
Yes.
Ó lọ mú, ṣùgbọ́n mo ṣe mọ̀ ẹjọ́ yìí ni mò ń sọ fún wọn wípé wọ́n ti jẹ́wọ́ o, wọ́n máa fún mi lówó mi. Wọ́n máa resume ní April 27, kò lè padà lọ school mọ́. Proprietor said it. Wọ́n ní last section this ṣẹ́rí tí n bá láǹfààní láti dé ilé, a lè sọ̀rùn ọ̀sẹ̀ kan nínú ilé. Opó ní lálejò mi náà.
Ẹ lè sún ọ̀sẹ̀ kan báwo?
Ó ti ní kàkérù wá àjẹ owó last year, àtúntò nínú yíyá mi, àjẹ 300 là ń san per annum. So àjẹ 300,000.
Last year, ẹ tún ti ń lo ìmí lọ́ba.
February ló máa ń tán. So a ti bẹ̀rẹ̀ February mi lórí wípé à ń wá means wípé ẹ máa gba owó yín, tábàtì ẹ̀ máa wá kúrò ń bí pé agbára ò gbé mọ́.
Mi.
Kò síbi tí mi ò lè gbé. Mo ti sùn ní mọ́ṣáláṣí rí, mo ti sùn ní ṣọ́ọ̀ṣì rí.
Báwo wá ní business?
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, Mo wá lọ ṣe mini job, mo bá wọn fọṣọ, mo bá wọn gbálẹ̀.
Ṣé láti gbà yẹn ṣe business mọ́ ni? No, wà ní àwọn rice ten ta yẹn mò ń sọ.
Kò sówó. Mo ti fowó ṣẹjọ́ tán. Ṣé mo àwọn ọlọ́pàá tó kọ́kọ́ ṣe, wọ́n sọ pé madam, ẹ máa náwó. Ó dé stage kan, woman yìí ó sọ company, ó ní Mayday lòún supply, ó ní wọ́n sì jẹun lówó. Ọlọ́pàá ní pé kí n gbé mọ́tò wá, kí n wówó wá. Mo gbọ́ ọlọ́pàá, mo gba mọ́tò fún wọn, wọ́n gbé woman yìí lọ. Wọ́n dé Ìkọ̀tún Ègbè níbi tó ní company wà, ó lóun ò mọ company mọ́. Mo káwọ́ mọ́rí pé mo jóná. Mo lọ yáwó ni. Àwọn ọlọ́pàá sọ fún mi pé máa náwó ni o, tí mi bá náwó case ìyá wọlé. Òun ni mo fi ná ìwọ̀nba change.
Tó kù lọ́wọ́ mi tí mo ná tán, ọmọ Nàìjíríà kọ́ gbà mí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí mi ó ti wà stake. Mo ti sọ fún wọn, mo láti anytime ló lè ṣẹlẹ̀, because ṣẹ́rí tí mi ò bá rí ìgbé dìde.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ lójú àwọn ọmọ.
máa Rí wọ́n mọ̀, mi ò fi bò fún wọn. Mo ti sọ fún wọn wípé ibi tá à ń lọ yìí ni last hope, because ó ti sú ìyá eruku, ó ní ọ̀sà bó ṣe wà yìí.
Ọmọ kékeré.
Kí ni mo fẹ́ ṣe? Àtijọ́ àti mo ti nira àwẹ̀ tó lọ yìí, àgbà pẹ̀lú ìgbàgbọ́ ni wípé bóyá lóun tiẹ̀ lè wá rò wípé kò sí jíjẹ mímu, àgbà nínú ẹ̀ náà. Ẹ wo báǹkì tó wà mí wálé láàárọ̀ ọjọ́ ọdún, ààwẹ̀ lọ kírun.
20 minutes láti rò pa fẹ́ fún wọn ká fi continue program.
Ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi sí ayé mi ju 20 minutes lọ láti 2021.
Ẹ rí Ó ti lé one hour báyìí.
Ah, ó dàbí ọ̀rọ̀ APC àti PDP ní 16 years tó fi bàjẹ́, kò lè tún tó 20 minutes ò lè tó mi lẹ́yìn pé kí Alhaji Oríyọmí Hamzat, mo gbọ́ pé ẹ sọ pé Funny Thinker tó bá wà, ẹ̀ṣìn máa fún lówó.
Comedy làwọn fi yẹn sí wọn serious pẹ̀lú ẹ̀.
Ẹ wo mi Ẹ wo mi, ẹ irọ́ ni o. Tó bá lọ túbà lọ́dọ̀ Aláàjì lẹ́ni, Aláàjì aṣáánú ẹ̀, mo mọ̀ wọ́n fún yẹn, àṣetì ẹ̀fọ́ lọ́hùn kọ́lájì Oríyọmí Hamzat kọ́ bá mi kún yín lọ́wọ́, kó ṣètò Ọlọ́run lára mi, kó má jẹ́ kí n kú. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí.
Ṣe rí Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù.
Ọ̀sán mi náà lẹ́ni.
Ṣe rí ọ̀rọ̀ náà, ẹni pé àwọn ayébọ̀bọ̀ àti DJ Babs, ẹni pé nǹkan kan ń wò lẹ́ni.
Akéwùgbà Gold, ẹ lo ti Islam mọ̀ mi lára. I'm a Christian boy, yet I stand in Islam.
Ṣe rí secret tó wà níbi, ṣe ń gbọ́ mà?
Yes, sir.
Ṣe rí secret tó wà níbi iṣẹ́ wa yìí ni pé ṣé tí ẹ bá retí pé rédíò kan ó kún wa lọ́wọ́, ṣe kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, ẹnìkankan ò lè kún ẹnìkankan lọ́wọ́. So tá a bá ń retí irú yẹn, yẹn kàn ṣeré lásán ni. The only hope The only hope tá tíyẹn kàn ní, ọwọ́ Ọlọ́run ló wà.
Ọmọ Nàìjíríà.
Àwọn èèyàn ń gbọ́ wa bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń gbọ́ wa báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
So a wá di pé àfi tọ́lọ̀ bá ẹ̀ tiẹ̀ lè kú, ẹ̀ lè kú, bíkọ́ táwọn ọmọ ìlú tiẹ̀ ń ròyìn lẹ́nu tí ilé wà ń bẹ̀, táwọn ọmọ wà ń bẹ̀, business tẹ̀ ń ṣe kò ṣeé ṣe mọ́.
Ẹ bá jẹ́ kí n fọ́tayọ̀.
Now ó wá ti dàbí pé wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí.
Mi ní àjọbò tí ẹ ṣe wá ṣe fún mi mọ́.
Kí ló dé?
Mò ń gbálẹ̀, mò ń fọṣọ, ó ti affect health mi. Bí mo ṣe wà yìí, I'm a retinitis pigmentosa patient. Ibi tí vision ti wá láti ọpọlọ, ó ti ní black substance, ó ti ń cover. Òun ló mú mi tí mo mọ̀ mọ́ yìí kiri, mi ò lè dárìn. Ayé antioxidants mi ò rówó rà mọ́ torí pé mo wá bára mi nípò tí mi ò fẹ́.
Ṣé gọ́ọ̀bù tẹ délẹ̀ kan yẹn kò ń ṣe pé bóyá fashion lè fi ṣe?
Ó ti oòrùn yẹn pé tó bá wọ̀ mí lójú, ó máa ń jẹ́ kí ojú ro mí, á wá máa fọ́ mi ní orí. So àwọn iṣẹ́ tí mò ń ṣe tó jẹ́ pé kì í ṣe pé gbogbo ni mò ń sun ẹkún pé àpàdà sáì dá, ó ti bọ́ta mi, kó gbé mi dìde, kó ṣíjú àánú mi, mo lè ṣiṣẹ́. Mo Nàìjíríà in Ghana, Ghanaians of lovers of OHQ, ẹ jọ, ẹrú tàwọn ọmọ mi, àwọn ọmọ yàrá lànà.
Ah, ẹ wá, ẹ dúró, ẹ ń bọ̀, ẹ ń bọ̀ náà.
Ọlọ́run.
Mo ń bọ̀ náà, mo ń bọ̀ náà, mo rí.
Ṣé àánú obìnrin yẹn ṣe mí? Obìnrin lèmi náà, àánú ẹ ṣe mí, mò ń sunkún bó ṣe sọ̀rọ̀.
Ó sọ mi dẹ̀dọ̀ àrílẹ̀.
Mo fẹ́ lọ kírun, mi ò lè lọ kírun.
DJ Babs.
Ó sọ mi dẹ̀dọ̀ àrílẹ̀.
Alájà.
Ẹ ṣíjú àánú mi.
Alájà ń bọ̀, Alájà Bùnmi nìyẹn, DJ Babs. Ìkan lára àwọn Ẹ sún microphone yẹn.
Ẹgbẹ́ mi dìde, máa ṣiṣẹ́. Ẹgbẹ́ mi dìde.
DJ Babs, ètò tèmi ṣètò yìí ò ti dàrú báyìí lédè báyìí.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí tọ́ lọ́rọ̀ ọmọ yàrá lànà.
Ẹ ti sọ bẹ́ẹ̀. Ẹ wo Alájà Bùnmi, ẹ náà mọ̀ tó because ẹ wò ní Alájà Bùnmi ń sọ pé ẹgbẹ́ ọ̀nà tó ń sunkún ni pé wọ́n ní kán ra nǹkan bọ̀ Amẹ́ríkà làwọn náà Wọ́n ní kán bá wọn ràn wọ́n because Ṣe rí ìgbà tí mo wo Ìgbà tí mo wo fáìlì lọ́wọ́ wọn.
Ó lè ṣiṣẹ́. Ẹ ṣíjú àánú wọ́n mi. Ẹ jọ̀wọ́. Mo fẹ́ ṣiṣẹ́. Ó wà bí.
Ẹ wọ ọmọ yìí sìn, ó tọ́dún mélòó báyìí?
Sọ̀rọ̀ yìí.
Ọmọ yìí.
Ọmọ yìí ó lọ pé 17 tó bá di July.
Ó lọ pé 17. Ẹlẹ́gbẹ̀ẹ́ kan ó sì wà ní yunifásitì.
Bẹ́ẹ̀ ni, 200 level anatomy student.
Tílé wà ń bẹ̀, business náà business náà ò dẹ̀ lọ mọ́.
Bẹ́ẹ̀ni. Mi ò rí kankan ṣe.
Business náà ò dẹ̀ lọ mọ́.
Ẹ ṣíjú àánú wọ́n mi, ẹ má jẹ́ kí n kú.
Ṣe rí DJ Babs, ètò kan kámẹ́rà lórí ọ̀rọ̀ yìí ni pé tó bá jẹ́
Ẹ jọ̀ọ́. Ọmọ Nàìjíríà gbogbo bíi tẹ́ wà, ẹ jọ̀ọ́, mo ti dórí àgbáyé báyìí.
Because abroad
Mo ti dórí àgbáyé, ẹ ṣàánú mi, ẹ ṣíjú àánú wò mí, ẹ jẹ́ kọ́ lóun lóyìn fún mi, ẹ jẹ́ kí ìjà kan ṣoṣo láì.
Láìláìlá tí mo pè, ẹ jẹ́ kó lápá, ẹ má jẹ́ kí n ṣẹ̀sìn kẹ́yẹ̀sìn Islam, ẹ má jọba ara yóò fi jẹ́ kan ṣoṣo ẹ̀ bú mi. Mo sọ fáwọn ọmọ mi, mo ní ṣé kí n padà lórí jẹ́ kan ṣoṣo yìí?
Irọ́ ẹ̀ lè.
Wọ́n ní rárá.
Ṣe rí Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ mọ́.
Wọ́n dúró tì mí. Ẹ ṣíjà ni wọ́n mi.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣe rí Ẹ báńkì wà ń bẹ gbogbo àti
Báńkì wa bẹ owó mi. Owó mi. I have the bank. Ẹ wo ìwé tó fi yá mi ìwé tó fi yá mi lówó wà mí.
àti ẹ̀mọ́ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n táwọn ń sọ ń sìn Ṣùgbọ́n táwọn ń sọ ń sìn ni pé èyí iṣẹ́ Wọ́n ní táwọn bá wọ́n ní táwọn bá ń ṣiṣẹ́ tán rówó bẹ̀rẹ̀ business, àwọn á lọ, àwọn á lè máa tọ́jú àwọn ọmọ.
Ẹ ṣíjà àánú wò mí. Mi ò ní iṣẹ́. Máa tọ́jú àwọn ọmọ mi láìsí anybody.
Àwọn ọmọ ò ní bàbá Àwọn ti jẹ́wọ́ ilé, ẹ̀gbọ́n wà yunifásitì, eléyìí wà secondary school.
Jẹ́wọ́ Mo yá 250 tí mo fi sanwó 200 level, mi ò tí ì san.
Wọ́n lówó ilé
Second semester lọ́wọ́ yìí, wọ́n tún lọ 300 level.
Kí ni assurance gan pé ọba ti ẹ̀rọ owó yẹn gan pa ṣé gbogbo ẹ̀gbọ́n òtítọ́ sórí gbèsè?
Ní táwọn tiẹ̀ ń sọ ni pé tán bá tiẹ̀ ń ṣiṣẹ́ padà tán bẹ̀rẹ̀ pé so gbogbo ẹ̀ wá
Ó yé mi.
Tí bá rí tangible capital, gbogbo owó yìí máa san jẹ, máa promise wọn ni kó ṣàánú mi, kó bá mi yanjú ilé kó jọ torí tọlọ́run kí rí lè gbé, kí rí at least tí n bá ṣiṣẹ́ náà bí kan ní máa sùn sí.
jẹ́ pé ẹni pé ọ̀rọ̀ náà ọ̀rọ̀ náà ọ̀rọ̀ náà Ọ̀rọ̀ náà ká mi láyà.
Tí bá dé ní mo ṣe fẹ́ lọ gba ilé kan, máa san discount, máa san bẹ́ẹ̀ máa san wọ́n. Ọmọ Nàìjíríà, mo ti dórí ètò HQ wàláì tàlà síbílẹ̀ síláwà mọ́pẹ́ mi ò QH, mi ò mọ bí mo lè máa dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣe rí
Mo kọ́lẹ̀kùn yín láìrò tẹ́lẹ̀.
Ìyẹn ló
Ẹ pa ètò tí ẹlẹ́fẹ́ gbọ́ mi.
Ṣe rí
Gbogbo ẹ̀yin olólùfẹ́ QH, ẹ jọ̀ọ́, ẹ sọ fẹ́ni tí ò gbọ́, ẹ jọ̀ọ́, mo nídìí ìrànlọ́wọ́, ẹ ṣíjú àánú wò mí, ẹ má jẹ́ kí n kú báyìí torí tọlọ́run.
Gbogbo àwọn tí ìgbà tẹ́ lọ sọ́dọ̀ àwọn tẹ́ lọ yẹn,
Mi ò rí tẹ́ mi ò gbá tẹ́ kọ̀bọ̀ lọ́wọ́ anybody. I can say it boldly with my book.
ṣé wọ́n ti gbé yín sórí program báyìí rí?
Wọn gbé mi sórí program rí.
Ṣe rí kíní
Òun ló ṣe amaze mi wípé mo wá yín kàn láì sọ fún yín pé mo bọ̀.
ara yín bọ̀ bò tiẹ̀ gbà bó tẹ́yìn sàn sájáde sí i.
Mo dẹ̀ débí.
Àṣebọ́ṣe le tó àṣe ọ̀rọ̀ ọ̀rọ̀ máa ń kà wọ́n láyà.
Ẹ lé mi. Ẹ lé mi. Ẹ sọ fún mi pé mo fi Nàìjíríà sílẹ̀, mo bọ̀ mi.
Bó la gbà téèyàn wá láti Èyí a gbọ́dọ̀ lé yín.
Ah, ẹlòmíì lè sọ fún mi wípé àwọn oníkan táwọn fẹ́ ṣe.
Ṣe rí kinní kan tó ń dùn mí ni pé bí mo ṣe gbọ́ pé Nàìjíríà lẹ ti wá, ètò kan ṣe mí ni pé ó bà mí lọ́kàn jẹ́. Ṣé ẹ mọ̀ tó jó bà mí lọ́kàn jẹ́ ni wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́,
Islam ni mo rò ó sọ pé kọ́ fi lù kọ́lẹ̀ tó bá nira.
Ṣe rí tí a bá ń sọ̀rọ̀ ètò DJ Babs, ètò bà mí lẹ́rù tó já mi láyà, ayé gbẹ̀gbẹ̀ bọ́ ṣe dé, ètò já mi láyà ni pé tí wọn bá tí ìríran lọ́wọ́ yẹn, báwo ló ṣe fẹ́ délé báyìí?
Ẹ ṣàánú mi.
Ètò ń jẹ́ mi láyà nìyẹn o.
Ẹ wo kò tó mọ́tò àti padà.
Ṣé pé Ibi jẹ́ ẹ̀gbọ́n nísìn ìtí ṣé mo ṣe gbọ́ pé Nàìjíríà náà ti wá, àyà mi ń tó ń já mi láyà.
Kò sí. Mo sọ fọ́mọ yìí, mo ní tó bá jẹ́ mosque la máa rí máa sún sí, gbogbo ètò yìí ni màmá àpíà ó dìjọ bá rí náà lọ́wọ́ kí n tó padà sílùú Nàìjíríà. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ti èmi fúnra mi mọ́lé, mi ò lè lọ bó jẹ́ inú mosque.
Tọmọ yẹn, tọmọ yìí ló tiẹ̀ ká mi lára.
Mọ́tò alátàlá wọ̀dà Àbújá wá VDM lọ, VDM gbogbo ẹni tó.
Wọ́n làwọn ò rí náà.
Àárí.
Ṣe rí
Mi ò rí. Mi ò rí.
Ẹ̀yin aráalé, etí mo máa sọ lórí ọ̀rọ̀ yìí ni pé
Ẹ ṣíjú àgbógbó ọ̀nà, ẹjọ́ ẹ bá mi pẹ́ ní tí ò gbẹ́ tó yìí, ẹni kọ́ jọ kọ́ ṣàánú mi.
etí Ẹjọ́ ẹ̀yin aráalé
Mo dìde. Bàbá rẹ ní bala ọ̀là òkè yá bọ̀rọ̀. Mo sáré, mo sún inú, mo sínú oko elébùtú níbi tí mo ti ń kó ráìsì fọ́sẹ̀ 2, mo fà á mọ́lẹ̀ wọ̀ tí ì tó yìí. Ẹ yọ 5 years ago kúrò nínú ọjọ́ orí àwọn 12 years, máa fi wọ́lẹ̀, máa lọ ọ̀sẹ̀ 2, máa lọ sápótá, máa rìn lóru, máa ṣe èèyàn kan. Wọ́n dẹ̀ wó ní ọjọ́ kan ṣoṣo 17 million five thirty.
Àwọn professional 419 wà.
Wọ́n dẹ̀ kó lọ. Wọ́n rìn nílùú báyìí. Ẹnu mi ò tọrọ, mi ò lè bu wọn so.
Ṣe rí kinní
Ìdájọ́ ní kò máa lọ láyà tàlàáfíà.
Ṣe rí wọ́n nígbà tí ẹjọ́ dá jáde, ṣẹ̀dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn 419 àmọ́ bọ́ ṣe operate Ìta máa ń gbọ́n gbà mí ni pé nínú owó tó bá fi gbá yẹn náà, wọ́n á fi bẹ́ẹ̀ nìyẹn ṣe ẹjọ́.
Owó mi lọ fi jà. Owó mi lọ tún ná fún wọn. Bẹ́ẹ̀ni, wọ́n lù sí.
Bá a ṣe máa ń Bá a ṣe máa ń gbọ́ nìyẹn.
Ẹ ṣàánú mi.
Bá a ṣe
Nigerians in America tó ń wo QH, UK, Canada, ẹ jọ̀ọ́, ẹ parapọ̀, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú.
bọ́ ṣe all over the world, bọ́ ṣe ń gbọ́ yín nìyẹn. Ṣe
High blood pressure, mi ò rí control mọ́, ojú mi, mi ò rí control. Àwẹ̀ ti pa mí. Mo ti gbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀.
Ṣe rí tó ṣẹlẹ̀ sí
Mo ti gbàdé ẹgbẹ́ kan tọmọ mi sọ, àdúrà ní gbogbo ìgbà. Mo yan ọjọ́ sílẹ̀ fún láìláìlélà o, máa ṣe 1,000.
Ṣe rí?
In fact, níbi tí mo rìn dé nìbàdàn, mo dọ́dọ̀ ṣífì máa mi nìbàdàn. Bàbá làwọn ti dàgbà, àwọn ò ní kankan. Bàbá fún mi ní 1,000 àti asàgàfúnla 1,000 lẹ́yìn ìṣáyì. Látijọ́ yẹn ti bá kírun tán, èmi àtàwọn máa jókòó aṣàgàfúnla 1,000 pé tó bá jẹ́sẹ̀ ní kọ́lọ́n kó wọ́ láwọn ọmọ yìí.
Tí wọn ò tí ì lẹ́sẹ̀, kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún mi.
Ọ̀rọ̀ 419 ti ẹ̀ jẹ́ mẹ́sẹ̀ kódà. Ṣe rí Ṣe rí ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, ṣe rí tó ṣẹlẹ̀ ni pé
Ó ṣàpé kí n ránú gbà ni. Sáà mi ò lè lọ mi kan.
Ẹnu náà ni Ẹnu náà la fi máa sọ, because ṣe rí tó bá jẹ́ pé bíi ìgbà kan, ẹ rí i pé báwọn yẹn ṣe ń gbọ́ wọn yìí, wọ́n á donate owó fún wọn gan.
Mi ò lè lọ. Wọ́n sì lè ṣe.
Ṣùgbọ́n Ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ ti di pé oníkálukú ni ó kàn máa wò nínú ọkàn ẹ̀ bí ọ̀rọ̀ ìbá ṣe bó bá ṣe bóyá kákàn tó ẹ̀ pé káwọn èèyàn jọ kán bá wa ràn wọ́n lọ́wọ́.
Wọ́n sì lè ṣe. Wọ́n sì lè ṣe. Wọ́n sì lè ṣe àtọ́lọ́run. Pé kó jọ ọ̀nà tó bá lè ṣe fún mi, kó jọ torí tọ́lọ́run.
Kán bá wa ràn wọ́n lọ́wọ́ Because gbogbo ilẹ̀ ló àmọ́
Mo fẹ́ ṣiṣẹ́ ni. Ẹ wo, bàbá rẹ̀ ni tó mọ̀ mí lábẹ́òkúta. I'm not a party goer. Iṣẹ́ ni ní gbogbo ìgbà mo wá ṣiṣẹ́ náà tán.
Àwọn 419 dẹ̀ ra ẹ̀ pé 419 tí wọ́n ọjọ́ kan làwọn máa ń kó ohun téèyàn bá ti ń kọ́ lọ́n kó jọ.
Subhanallah.
Ṣe rí ìta kan máa sọ ní pé gbogbo ẹ̀yin èèyàn wa, àfi Àfọlọ́hún bẹ̀yìn pé kẹ́ ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ bá ẹ bá wa ràn wọ́n lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run. Kò sówó tó kéré, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kó jọ torí tọ́lọ́run. Mo fi bẹ́yẹ ṣíjú àánú mi. Ah.
Because a máa ń sọ fún wọn wípé a ti máa ń sọ fún wọn wípé àwọn nǹkan tá a máa ń pèsè lábẹ́ aṣọ, ẹ rí pé látijọ́ àgbérù kan báyìí wá rí.
Láti Nàìjíríà.
Ah, kò ṣẹlẹ̀ báyìí, kò ṣẹlẹ̀ rí.
Eléyìí ni wọ́n dìdí
Mi ò gbọ́ rí lẹ́tọ̀ọ́ yìí o, mi ò gbọ́ rí.
Àní àní àyà mi àní bọ́n ṣe bí mo ṣe gbọ́ pé èèyàn bá ẹ̀pọ̀ wá láti Nàìjíríà.
Ṣùgbọ́n mo kàn ní ìgbàgbọ́ wípé tọ́mọ Nàìjíríà bá gbọ́ mi, wọ́n ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹni bá tí ìbáríkà ibọ̀ wá ṣètò sí gbogbo agbára ti tán lára Ẹ̀wọ̀n ará ibọ̀ bọ́ ṣe ń wò ni.
Ẹ wo, ìṣòro ti sọ mí di nǹkan tí ò yẹ kí n di.
Ṣe rí èmi mo ṣe jókòó yìí tó ń ṣe mí ni pé àyà mi kàn já.
Ṣàánú mi.
Gbogbo tó ń já mi láyà ni pé ọ̀nà wọn jìn.
Ṣàánú mi.
Báwo la ṣe fẹ́ ṣe ìrìn àjò wọn báyìí? Ètò ń já mi láyà nìyẹn o. Ṣe rí àyà mi tó ń já yẹn, ó máa stop sí ká pé Ọlọ́run bá ṣe tán ríran lọ́wọ́ gbà.
Máa rí pẹ̀lú ògo tí Ọlọ́run.
Nísìn wọ́n ní tábà tiẹ̀ rí kápítà díẹ̀ kan bẹ́ẹ̀ rí ọjà díẹ̀ padà, owó ilé àwọn olè sọ tẹ school ọmọ ilé tó wà secondary school wà ń bẹ, ọmọ ìkan wà yunifásitì.
Kò lè wọlé April 27.
Wọ́n ní wà wọlé April
Proprietors sọ pé òun yóò dá pé kó má wà àfi tó bá sanwó last session.
Ẹ̀rọ alájà kò mí ẹ̀ ń gbọ́ bí tí wọ́n ti ké tó báyìí rí. Wọ́n náà fẹ́ lọ kírun nígbà gbọ́ lè lọ kírun. Amẹ́ríkà náà ti ń gbọ́ yín lọ́wọ́. Wọ́n ní oṣù àwọn, ṣùgbọ́n tá a máa sọ náà ni pé gbogbo ẹ̀yin ará lé, ẹ jọ̀ọ́ o, bóyá kẹ́ bá wa treat ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ayé gbẹ̀gbẹ̀, ẹ̀wọ̀n aráyé gbẹ̀gbẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin yẹn, bóyá kẹ́ bá wa treat bóyá kẹ́ bá wa treat ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí emergency support.
Kàyéfì ló jẹ́ fún mi o. Mo ń gbọ́ ni. Torí tọ́lọ́run, ẹ jọ̀ọ́.
Because ó kà mí láyà.
Ọlọ́run á bá mi dá sọ̀rọ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹni tó gbọ́ kó bá mi sọ fún ẹni tí ò gbọ́.
Ó kà mí láyà.
Ẹ ṣíjú àánú wò mí, ẹ ṣàánú mi.
Nísìnyí báyìí. Wá padà Nàìjíríà.
Mi ò lè rí lé lọ. Ah.
Èèyàn nílé òṣè ẹ̀ẹ́dẹ̀mọ̀ tí gbèsè bá ti surround èèyàn everywhere, wàhálà ni.
Ilé ìtọ́sí owó ilé eléyìí tá a fi wá yìí. Ah.
Ẹ wo tó sọ sí pé ẹ fẹ́ gbalé.
Ẹlẹ́lẹ́ni fẹ́ gbalé. Kò bá lálejì. Olóhùn fẹ́ lùsì ilé yìí, ó wá kún fún mi.
Ibo la fẹ́?
Mo sọ fún ọmọ mi pé Ọlọ́run ti wá fún wa ni o. Ó dá mi lójú pa àràánú gbà mí tá à ń lọ.
Tó ẹ̀yin ará lé tó àfi kẹ́ bá wa treat ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí emergency help ni o, because mi mọ ọ̀rọ̀ náà ló kúnlẹ̀ rẹpẹtẹ.
Torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Tó bá sọ pé alágbára wà Nàìjíríà, pé nǹkan èmi jẹ́ mọ̀ kàn máa ń gbọ́ pé wọ́n á ní 419 tó bá gbà ẹ̀, wọ́n fi máa ń pariwo pé má jẹ́ kán gbà ẹ̀ o. Tó bá gba ẹ̀ inú owó ẹ̀ náà, wọ́n á mú tí wọ́n á tó fi padà bẹ́ẹ̀ tó ṣẹjọ́ náà.
Musa tó wà ní mi ò gbọ́, mo ṣẹ́, mo sọra mi dán, mo ṣẹ́. Èmi ni màá lọ bá àwọn customer pé kí lẹ fẹ́, màá wá gbá mọ́tò, máa kó lọ fún wọn. Kóbìnrin tó fi opó àti Islam kó tó fi wọlé sí mi lára. Mi ò fẹ́ ṣe Ọlọ́run ni ṣe bọ́lọ́run náà ló gbá làwọn náà dìde sí mi. Ó jù mí lọ o. Ọmọ tó bí ti ń bímọ, àgbàlagbà ni o, àgbàlagbà ni wọ́n o.
Ọ̀rọ̀ náà ó ṣe díẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ará Iléṣà, abẹ̀yìn pé kẹjọ ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o.
Ṣàánú mi. Torí tó Ọlọ́run. Ṣíjú àánú wò mí, ẹ jọ̀ọ́. Mi ò lè rí Nàìjíríà padà sí.
Because a máa ń sọ̀rọ̀ kan fún àwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ cases máa ń ṣẹlẹ̀ tí pé tẹ̀mí ẹni yẹn bá bọ́ gbà mí, wọ́n wá ní ah, tó bá dẹ̀mọ̀ kò bá sọ̀rọ̀ jáde o.
Mi ò lè rí Nàìjíríà padà sí o. Wàláyé, wàláyé.
Ẹ ọmọ kékeré tó ń experience irú nǹkan báyìí sẹ́ẹ̀ mọ́ ẹlòmíì ẹlòmíì wọ́n á rò pé ah, tó bá dẹ̀ sọ̀rọ̀ ní bóyá wọ́n bá dẹ̀ help ẹ o, àìbá dẹ̀ sọ kó tó parẹ́ o.
Kò ní choice. He has no Àwọn náà nìkan ni mo ní.
Tó ẹ̀yin ará lé, kákan kàkún pé ká fi sọ́wọ́ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run.
Ẹni tó ló ń bá fọwọ́ tó kẹ́, gbogbo èèyàn pátápátá là ń sọ̀rọ̀ yìí fún.
Ẹ jọ̀ọ́.
Gbogbo èèyàn pátápátá là ń sọ̀rọ̀ yìí fún pé kẹ́ ẹ jọ̀ọ́. Ó dàbí kan sọ pé Ó dàbí kan sọ pé obìnrin kan ó lóyún, gbà tó wá tó lọ ra nǹkan lọ́jà, inú ọjà lọmọ yẹn mú mọ́.
Whether Christian. Ẹ jọ̀ọ́.
Ṣé ìgbà tó wá fẹ́ bímọ inú ọjà, ṣe pé gbogbo yẹn máa sáré da, wọ́n á sáré ta aṣọ yíká pé kí ojú má tì í.
Ẹ má jẹ́ kójú tí Islam o.
Ẹ jọ̀ọ́, gbogbo gbogbo ẹ̀yin èèyàn.
Ẹ jọ̀ọ́, mo gbà tọkàntọkàn ní, ẹ jọ̀ọ́, torí tọlọ́run.
Ẹ tiẹ̀ pé tó pé rédíò tí wọ́n ṣe religious àti Muslim Christian.
àti Christian náà mo sọ.
Kódà bẹ́ẹ̀ bá jẹ́ pé ẹ lábàláyé ni.
Ẹni tó lọ bá ti rán sí mi.
Tí Ọlọ́run bá ṣe pé
Regardless of religion.
Bójú òṣè ní ti ìyá yìí, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, bójú òṣè ní tì mí. Ẹ jọ̀ọ́, torí tó
Ó wà urgent, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ tó.
Ẹ jọ̀ọ́. Ẹ ṣeun gan.
A padà sí abala kejì lórí ètò tiwa. Ètò tiwa yẹn dáadáa kejì nìyẹn. Gbègbè ìbáníkáyé bọ̀bọ̀ wa sọ kankan sí àbí jíjẹ bàbí gbogbo ọgbọ́n ti lọ. Wẹ́ ẹjẹ́ àfisọ́wọ́ Ọlọ́run, a mọ̀ pé àwọn èèyàn ti gbọ́ wa, a dẹ̀ ń pé ẹnikẹ́ni tí Ọlọ́run bá bùkún, wọ́n máa ràn wá lọ́wọ́. Ẹ dákun, ẹ̀yin aráalé, a mọ̀ retí kọ́lọ́n kójọ kó gbà kó sọ.
Kó gbà wọ yín.
Ẹ̀yin náà, kódà tá a bá rẹ̀ ń tó gbọ́ wa, tó tún lè bá wa fẹnu jíṣẹ́ fẹ́ lómi tí ò gbọ́ rédíò pé ẹnìkan ń bẹ tó need urgent support o, ká tiẹ̀ ràn wọ́n lọ́wọ́ pé o nǹkan báyìí la rí fún wọn kán padà Nàìjíríà o. Àfi kọ́ ló ń bá wa ṣe kó bá wa
ṣiṣẹ́, kí n má di burden.
Kó bá wa Tó ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa.
I can still work.
Á pàdé tó bá di lábala kejì, ṣùgbọ́n abala kejì yẹn, ètò tiwa ni. So àwọn tí wọ́n ti gba ètò àkọ́kọ́ mọ́ wa lọ́wọ́ bẹ́ẹ̀ nígbà tí wọ́n gba steering mọ́tò mọ́ yẹn lọ́wọ́ ni, torí ó ń dùnyàn àti ẹ̀mọ́ bí tá a ti fẹ́ mọ́rọ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, a mọ̀ pé àwọn èèyàn gbọ́, Ọlọ́run adégbàkóso. Ẹ jẹ́ á wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tó à ń padà bọ̀ lẹ́lẹ́kejì. Ẹ̀yin ará lé, ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.